Ìdí tó fi sọ pé Muhammadu is the best man in the world, torí pé ó ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí ni. Èèyàn tó lè wò ṣùṣù, tó lè bókù sùn, tó wò ṣùṣù, tó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, tó wò ṣùṣù, tó jalè, èèyàn tó pààyàn oríṣiríṣi, tó máa dẹ́mi àwọn èèyàn légbodò lórúkọ Allah, ẹ̀mọ̀ irú èèyàn bẹ́ẹ̀, best man náà la máa pè é in the world. Ẹ ṣe sùúrù, Mr. Sadet. Ẹ ká sáré kabi tí Muhammadu ti bá òkú sùn, ó ká itan òkú yẹn sókè. Ẹ máa gbọ́. Narrated by Ibn Abbas.
Ibn Abbas ló gba ìgbà wáyé wá.
I, Muhammad, put on her my shirt
Èmi Muhammadu, mo bọ́ aṣọ mi, mo bọ́ sí lọ́rùn
that she may wear the clothes of heavens.
kó bàa lè wọṣọ àlùjánnà.
And I slept with her in her coffin
Mo yọ kíní ọmọkùnrin mi sí i, mo dẹ̀ fi bá a sùn nínú pósí
that I may lessen the pressure of the grave.
kí n bá lè bá dẹ ìyanu sàárè.
She was the best of Allah's creations to me after Abu Talib.
Ẹni tí mo bá sùn yìí, òun lẹni tó dáa jù nígbà lẹ́yìn Àbútọ́líbù tí Allah dá.
The Prophet was referring to Fatima, the mother of Ali.
Muhammadu ń tọ́ka sí Fatima tó jẹ́ ìyá Ali, nípò ní ìyá àwọn mùsùlùmí.
The Arabic word used here for slept is idtajat.
Wọ́n ní gbólóhùn tí a lò nínú ọ̀rọ̀ yìí, òun ni wọ́n pè ní istaja, tí wọ́n fi tó ń túmọ̀ sí ìbásùn.
And literally means lay down with her.
Tó dẹ̀ túmọ̀ sí wípé kéèyàn ga itan ẹ̀, kéèyàn dẹ̀ dáàbò láti wájú.
It is often used to mean lay down to have sex.
Wọ́n ní nǹkan tá a máa ń lo gbólóhùn yìí fún, ẹ̀yọ̀ nǹkan ṣoṣo tá a máa ń sábà lò fún, òun ni ká fi fúnyàn ní doggy.
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Muhammadu sọ pé gbólóhùn yìí túmọ̀ sí wípé nígbà tóun ti kó bàásù fún arábìnrin ìyá Ali yìí, ó túmọ̀ sí pé ó ti dẹ ìyanu sàárè fún, ó dẹ̀ ti di ìyàwó ẹ̀.
So she will be considered like the mother of the believers.
Lọ́wọ́ báyìí o, ìyá yìí ti wá di ìyá àwọn mùsùlùmí.
This will supposedly prevent her from being tormented in the grave.
Tẹ́lẹ̀ dẹ̀ túmọ̀ sí wípé ó máa dẹ ìyanu sàárè, nípa bí èèyàn máa ń jẹ ìyanu sàárè, ó máa dẹ ìyà yẹn.
Since Muslims believe that as people wait for judgment day, they will be tormented in the grave.
Nígbà táwọn mùsùlùmí mọ̀ pé báwọn bá ṣe ń dúró ọjọ́ ìgbéǹde, àwọn máa ìyà máa jìyà wọn nínú sàárè.
To reduce the pressure here means that the torment won't be as much because she is now the mother of the believers.
Ní pé wọ́n kíkan dẹ ìyà nínú sàárè níbí báyìí, ó túmọ̀ sí wípé ìyà tí ìyá yìí yóò jẹ nínú sàárè yóò kéré nígbà tí Muhammadu ti kó bàsùn fún.
After the messenger slept with her and consummated the union.
Nígbà tí Muhammadu tó ti ga itan òkú yìí sókè, tó dẹ̀ ti fi pọnrán sí lábẹ́.
So ẹ̀bùn ẹ̀yin tí ẹ ò mọ̀ pé Muhammadu ó bá òkú sùn, tó bá sọ pé Muhammad ọkọ òkú, òun nìyẹn, ibẹ̀ ló ti bá òkú sùn, òun ni the first
Fáwọn àtàwọn fẹ́ screenshot ẹ̀, ó ní o ẹ̀rí hadith number gbogbo ẹ̀. So Sadet, ṣé Sadet wà ń bẹ̀?
So mo ní pé hadith ẹ̀ka tán nísìnyí.
Yeah. À ń gbọ́ yín o.
Hadith ẹ̀ka tán nísìnyí, ṣé kí ni authenticity ẹ̀? Ṣé sahih hadith ni àbí da'if ni? Àti pé ta lẹni tó mú hadith náà wá, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Kí ló ń sọ̀rọ̀ FS? Ta ló ń sọ̀rọ̀ náà méjì?
Prince ló ń sọ̀rọ̀.
Prince Adédèjì ló ń sọ̀rọ̀.
Alright, so gẹ́gẹ́ bá a ti ṣe kà á tí mo dẹ̀ fi ẹ̀rí ẹ̀ hàn yín, so Sahih hadith ni, so na Ibn Abbas ló gbà wá.
Clean ojú fún yín díẹ̀ Mr. Adeleke.
Kí lẹ sọ?
Clean ojú fún yín díẹ̀, àbí?
So sahih hadith, ṣé hadith tó lẹ́ni àbí hadith tó jẹ́ quality hadith ni sahih ni?
Sọ yìí Authentic ní Ibn Abbas dẹ̀ ló gbà wá.
Ibn Abbas, tó bá ti lè jẹ́ Ibn Abbas ló gbà wá, Ibn Abbas tèmi mọ̀, cousin ló jẹ́ sí Prophet Muhammad, and as a matter of fact, bí sùn ṣe gbé wá ni wípé ọmú kan náà ni Ibn Abbas àti Prophet Muhammad náà jọjọ mu. Tó bá pé Abbas ló gbà wá, mo gbà á gbọ́. You understand? So there is no point in twisting things round. Me, I'm a very blunt person. I've been into Islam all through my life. In fact, as a matter of fact, when it comes to comparative, I do a lot of comparative and I hardly lost. So inú mi dẹ̀ máa ń dùn sí bá rí òtítọ́. According to Bible, the Bible says, "Seek for the truth, only the truth can actually set you free." So tí èèyàn bá rí òtítọ́ lábẹ́ bó ṣe lè wù kó korò tó, you just need to accept the fact, but nothing but the fact. Ideally, ẹnìkan tí kọ́kọ́ gbé hadith wá fún mi rí tí mo wò bọ̀ gẹ́gẹ́ ìgbà tó ń bẹ́ẹ̀ mi ṣe understand ẹ̀, lay down yẹn, èmi rí bígbà pé bóyá ó kọ́kọ́ sùn sínú coffin yẹn, like before kó tó di pọ́n gbókùn yẹn síbẹ̀. I don't know if I'm communicating.
Yeah, we are with you.
So bẹ́ẹ̀mi ní ọpọlọmọdé tèmi, bẹ́ẹ̀mi ṣe ìròrí tèmi, bẹ́ẹ̀mi ṣe digest ẹ̀ sí ni pé kó tó di pé wọ́n gbé òkú woman yẹn síbẹ̀, like she lay Him, ó lọ sínú coffin yẹn, inú sàárè yẹn, pé ó lé ara ẹ̀ down sínú ẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n ní wọ́n ní he lay down with her. So
Yes. To actually leave Láti lè reduce ìyà tó máa bá pàdé.
nǹkan tó sọ mẹ́rin. Wọ́n fẹ́ díyà òkúkú ni. Wọ́n wá kọ́ dá mi síbẹ̀ ni.
Ó fún Fún doggy lọ sọ́run, ó fún doggy.
But èyí tẹ́mi tí wàá rí yìí nísinsìnyí, eléyìí tún gbẹnu tán yàtọ̀.
Kò sẹ́ni táwọn ò ní lọ́wọ́. Kò sí kò sí aburú tẹ fẹ́ nípa ànábì táwọn ò ní provide fún yín.
And
Dáadáa rẹ̀ la máa ń béèrè lọ́wọ́ àwọn àfa 4 years nísìn, wọn ò rí dáadáa ànábì provide.
Another question tẹ́mi fẹ́ béèrè, èmi ọmọ aládé ni mí, ọmọ ọba ni mí. I'm from the royal family of Olúgbèsè of Kwara State. When it comes to tradition, I personally, I cherish tradition. I'm a Kegite. Tó bá ní pé yẹn rìn nínú ayé, mo ti rìn nínú ìlànà Islam, mo ti rìn nílànà Christianity, mo dẹ̀ rìn nílànà ìṣẹ̀báyé because I'm a Kegite. I've been into, mo ti join Kegite since as far back as 2010. This is 2026. Láti as far back as my national diplomas days, you understand? So tó bá sọ̀rọ̀ nípa ìbílẹ̀
Wá nínú Islam tí ẹ ṣì wà ń bẹ̀ tí now? That is the question.
Mo ṣì wá nínú Islam. I'm not disputing that fact.
Ẹ why, kílẹ̀ rí ń bẹ̀? What kílẹ̀ kẹ́mi, kí ni nǹkan tó jẹ́ kí keep yín sínú Islam till now?
Now, ara nǹkan tó sì jẹ́ kémi keep Islam ni wípé according to ṣe mọ̀ wípé kó tó di pé Alukuran dé, I'm a town planning student, so mo fẹ́ jẹ́ kẹ́ view láti aspect èmi náà ti ń view. Now, kó tó di pé Islam dé, like biblically, wọ́n sọ̀rọ̀ nípa ìgbà tá fẹ́ sọ̀rọ̀ nípa earth, ẹ̀rí tó mú wá nípa earth ni pé earth was flat and spherical. But nínú Alukuran tá à ń condemn lónìí yìí, Alukuran 1400 years ago ló kọ́kọ́ mú ẹ̀rí wípé earth is spherical, kó tó di pé àwọn scientists gan, kó tó di pé wọ́n discover pé earth is truly spherical.
Nǹkan tẹ́ sọ yẹn ṣẹlẹ̀ fún wa lẹ́rìí sà.
Yà, ẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wo ẹ, ó dà pé ẹ̀rí ẹ̀ wà nínú Suratu Yasin. Ibẹ̀ náà
Ẹ fún ẹ try kẹ́ get ẹ̀rí yẹn, àwa mọ̀ bóyá òótọ́ ní nǹkan tẹ́ sọ, torí èyí tèmi kà.
Subject to subject, I mean, everybody has right to his own opinion. Me, I'm subjected to.
Mr. Prince, Mr. Prince, Mr. Prince.
Èmi ti mẹ́rin tèmi wá ń sìn ẹni sùúrù.
Ẹ dúró náà, ẹ dúró, mo ẹ ṣe sùúrù, mo fẹ́ kẹ́ ṣe sùúrù. Anything tẹ́ bá fẹ́ sọ ń bì, ẹ get reference yín ready. Àwa ń jẹ́ níbí, àwa máa jẹ́ kó yé yín. Ẹ sọ pé ẹ ti rìn nínú Christianity, ẹ ti rìn nínú Islam, ẹ ti rìn nínú tradition tọ̀dọ̀ tiwa. Tradition tọ̀dọ̀ tiwa, it is our own, it belongs to us. Christianity àti Islam, wọ́n gbé wá fún wa ní irọ́ lásán ni, òfegè ni. Ṣe get now? Àwọn nǹkan tẹ́ wá sọ pé ẹ earth is spherical yẹn ní pé ẹ ẹ ẹ Kùránì ló sọ fún yín, àmọ́ èyí ti gbàgbé báwọn bàbá wa sọ fún wa wípé òbírí láyé. Ẹ ò lọ síbẹ̀ yẹn. Kí ni nǹkan tó bá sọ pé òbírí nǹkan spherical something, nǹkan tó ń yí, òbírí láyé, but ẹ ò reference yẹn. Ẹ wá ń reference ti Arab because àwọn Arab yẹn ti enslave mind yín. You need to wake up now. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Ibi tí Quran ti sọ pé earth is spherical, kí ẹ lè fún wa ní ẹ̀rí yẹn. Anything tí bá máa sọ, you have to give us reference.
Mo ti sọ pé kẹ́ lọ sí
Àwọn náà dẹ̀ máa fún yín tọ̀dọ̀ tiwa. Ah, ẹ̀yin èèyàn wa, kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ sẹ́, ó ti exist, àwọn kan ti sọ, òfegè lásán. Tó bá gbé jáde ń sìn, àwa náà máa gbẹ́rì tiwa jáde. Àwọn èèyàn wá rí pé kíní ti wà lákọsílẹ̀ tẹ́lẹ̀ náà, Quran wọ́n kọ́ ni náà. So torí pé àwọn èèyàn wa, wọn ò lè ronú outside the Quran, òun ni ó fà á tí wọ́n ṣe wà nínú ẹgbẹ́ òkùnkùn yẹn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. You must wake up whether you like it or not. Wọ́n ti gbàgbé pé wọ́n sọ fún wa pé òkè láyé. Àwọn bàbá wa ló sọ fún wa pé earth is spherical, ó dẹ̀ máa ń yí ni, kò kí ń ṣe Quran, kò ń ṣe òyìnbó ló ṣẹ̀ wá sọ fún wa. Gbogbo àwọn nǹkan yẹn ti wà lọ́dọ̀ tiwa. Wọ́n wá fẹ́ ká gbàgbé tọ̀dọ̀ tiwa, ká rí àwọn bàbá wa bíi pé wọn ò ṣiṣẹ́ kankan lẹ̀ fún wa. So àwa ń retí ẹ̀rí wọn níbi tí Quran ti sọ pé earth is spherical.
Fọ́tò yíyà gan àbí poster gan, ó ti wà before ayé Muhammadu ni. Bẹ́ẹ̀ ìdí tí wọ́n fi gbé fọ́tò Muhammadu jáde ni pé wọ́n ti fi idà ba gbogbo ojú ẹ̀ jẹ́, gbogbo eyín ẹ̀ wọ́n ti fòkúta yọ, kò ṣeé fi hàn láwùjọ. So nǹkan tó fi sí fọ́tò ẹ̀ nìyẹn. Tó yẹ pé fọ́tò bá wà láyé gbà náà bí wáyé tó fi condemn fọ́tò. So tó bá lọ béèrè lọ́wọ́ Google sí fọ́tò tí exist before Muhammad period, bẹ́ẹ̀ ọlá wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, wọ́n ti fi dà fọ́ orí ẹ̀, wọ́n ti yọ eyín ẹ̀, wọ́n ti sọ́dọ̀ aláàbò ara, òun gan gbádùn ayé. So nǹkan tó ń fi lè lo picture ẹ̀ nìyẹn.
Hello, how many years ago ní ti pictures rẹ̀ sí ní exist?
Ẹ jẹ́ ká lọ bẹ̀yẹn.
Ibo lariwo tí ń wá ná? Ọ̀rọ̀ ta lariwo tí ń wá? Brother Yellow, sọ́dọ̀ yín ni.
Mo ò ṣe. Then secondly, kó tó di pé science dé.
Ẹ ṣe, Mr Prince.
Èyí tẹ̀rí tẹ lọ mú wá ní kẹ ọ̀dọ̀ wọn láriwo tí ń wá sá.
Ok, èyí tá a béèrè lọ́wọ́ yín yẹn sẹ́ wípé Quran sọ pé earth is spherical. Àwọn nígbà tẹ máa sọ fún mi, we have lots of people here. Ẹ lè sọ pé Quran ti wà 1400 years ago. Fine, bring us the reference. Ẹ ká rí Quran wo ló sọ pé earth is spherical.
Go to Suratu Yasin and I've just given you reference.
Kí A lè ka Suratu Yasin. Èmi ti ka Suratu Yasin tán tó wà níbẹ̀, kò lè síbi kankan tó sọ pé earth is spherical ńbẹ̀. You can put it up from Google now. Á jẹ́ sọ fún yín.
Tẹ́ bá ní pé ẹ̀rí ní, tẹ́ bá ní pé ẹ̀rí ẹ̀ nínú ẹ̀, I stood to be corrected. Ṣé you understand me? I'm not this kind of person that have
A ready láti correct yín. Ẹ̀yin lẹ́sàn kan, I expect yín pé whatever you want to say, you must have the evidence. Ẹ gbọ́dọ̀ ní reference. Àwa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Quran irọ́ lásán ni, òfegè.
Mọ̀ níbí o, ẹ má dé orúkọ mi tí mo gbọ́, mi ò sùn o.
Ó yá, Prince, èèyàn wà bẹ́ẹ̀ yẹn lálọ́ sọ̀rọ̀ mẹ́ẹ̀.
Orúkọ mi mọ̀ o.
Ẹni eléyìí yóò serious, ẹ ká bá ẹlòmíì sọ̀rọ̀.
That apart
Abẹ́lẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ má dá orúkọ mi tí mo gbọ́ yẹn ló ta mí jù.
from that.
Ms, ṣé ká sáré kà á?
Business kankan oníkà.
Ẹ̀mí, ṣé ká sáré kà á?
Ẹ kà ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ nǹkan tí Quran sọ nípa earth tẹ́ni sọ pé earth is spherical. Ó ní
Verse mẹ́ta ni bọ̀.
And the earth, how it is spread out.
Wọ́n níṣẹ́ rí ayé bó ṣe tẹ́ pẹrẹsẹ.
Wọ́n tẹ pẹrẹsẹ bíi carpet. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
So ẹ wá tún ka Jalalain, same verse, Quran 88 verse 20.
And the earth, how it was laid out flat.
Ẹ rí ayé bí wọ́n bó ṣe tẹ́ pẹrẹsẹ.
Ah, ẹni wá sọ pé earth is spherical, níbo ni Quran ti sọ bẹ́ẹ̀? Kò sínú Quran.
Bí àwọn kárí.
Ẹ̀yin èèyàn wa, ẹ wo bí n bá ṣe ń drop àwọn Quran, àwọn bí wọ́n bá ṣe ń ka àwọn Quran yẹn, ẹ máa listen o, kẹ́ lè máa learn, kẹ́ lè máa put nǹkan, lè máa kọ̀ọ̀kan lẹ̀ o. Irọ́ lásán ni Quran o, òfegè, òfegè, torí pé àwọn èèyàn wa ń kà ní lárúbá. Àwọn sọ fún náà iná ṣàyìn tó ní ọ̀rọ̀ yìí, bismillahir rahmanir rahim, iná dín náà kan ọ̀sán aláwùlá aláwùlá ilá ilá wà áyè kọ yín. Ọmọ túmọ̀ nǹkan tó ń kà, ọmọ túmọ̀ nǹkan tó ń kà, ọkàn ń ka nonsense, ìtàn lásán lédè lárúbáwá. Ẹ fún wa lẹ́rìí báyìí, ó di gbàùn. So nísìn ọ̀rọ̀ tó dẹ̀ pé anything tó bá ìdí táwọn àáfàá yẹn tó fi ń rò dáadáa kan tó wá nìyẹn. Àwọn ṣèyí kì í wá wò ó pé, ah, ibi tẹ́ ń lọ yẹn, nǹkan tẹ́ bá fẹ́ lọ sọ, wọ́n máa béèrè ẹ̀rí lọ́wọ́ yín o. Àwọn ò kì í gba èyí tẹ́ máa jókòó lọ́dọ̀ àwọn èèyàn wá ní, "Ah, iná lẹ́dínà mọ̀nú, ẹ̀yìn èèyàn wa níjọ́ yẹn tí Muhammadu bó ṣe ń lọ, bẹ́ẹ̀ ló pàdé àwọn jọ̀mọ̀ kan bó ṣe ń bọ̀, bẹ́ẹ̀ làwọn igi tó wà lórí dúró lọ́ bá ń tẹríba fún Muhammadu, lọ́ ń tẹríba fún Muhammadu." Àtẹ́ bá débi tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀, máa mẹ́rìí wá o, ẹ máa mẹ́rìí wá o ibi yìí.
Ibi tí gíọ̀sẹ̀ ti tẹríba fún Mọ̀mọ́dù.
Ah, ẹ máa mẹ́rìí yẹn wá o.
Bóyá lọrin ni.
Àwa ò gba láǹgbà yẹn ń bí o.
Wọ́n tún fi ń ṣe wáàsí fúnra wa pé ẹ má àwọn pípò yẹn, ẹ má lọ bẹ̀ o, tẹ bá lọ bẹ̀ báyìí, tẹ bá dáńtọ́, ẹ máa jábọ́ ni o.
Wọ́n mọ̀.
Wọ́n tún wá fi ṣe wáàsí fúnra wa pé ẹ má lọ o, tẹ bá lọ bẹ̀ láì lẹ́rìí lọ́wọ́, ẹ máa jábọ́ ni o.
Orí ẹ̀ náà ṣe lè wá àwọn mọ̀. So táwọn èèyàn wa náà bá wá ti smart, àwọn èèyàn tó ń gbọ́ wa ṣe rá àwọn bíi 1,004 tó wà níbí lásán nílẹ̀ Yorùbá, ká ní àwọn ẹni yẹn ti jápa, ká ní àwọn bíi 500.
Ni mo drop ẹ̀ gbà pé òun àti girlfriend rẹ̀ àbíyàwó ẹ̀ jọ ń pò nǹkan kan ni. Ẹ dá àáfàá yìí lóhùn.
Ok, Mr Sadet, táwọn èèyàn wa tán bá ti lajú ní gbogbo state nílẹ̀ Yorùbá, ẹ̀yin àfa ìdáràn, wọ́n máa gbé súnmọ́ yín mẹ́wàá mẹ́wàá, ẹ máa sáré kàbàkàbà. Mr Sadet, ẹ tán mic yín. Mr Sadet, ah, ẹ tán padà. Mr Sadet, mo fẹ́ bá yín tàn tẹ́lẹ̀ ní wá bọ́ sí time tẹ̀ tán. Ẹ tán padà, Mr Sadet. Alright, yeah, ẹ káàbọ̀.
Yà, mo ti tan mic mi.
A ti ń gbọ́ yín báyìí, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà.
Mùsùlùmí ni yín sà?
Yà, orúkọ mi ni Ọmọ́táyọ̀ Hasan.
Ok, ẹ káàbọ̀.
Mo kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí ìkànnì yìí. Ọlọ́run ọba àwọn alálẹ̀ wọn á wà pẹ̀lú yín. Aburú kankan ò ní ṣe yín. Ṣé ti rí àwọn kankan wà tó bù wá lójú tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ àsìkò tí ànábì wa dé yìí, bàbá wa ms bàbá, ànábì làwa máa pè yín báyìí.
Sallallahu alayhi wa sallam.
A rí wípé ẹ tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé wa. Mélòó mélòó la fẹ́ kà látara àwọn ẹ̀rí tẹ́ ń mú wá tẹ́ fi ń ṣe backup.
Fún àwọn ìbéèrè tí wọ́n mú wá, but nǹkan kan tó jọ mí lójú, ṣé ká sọ wípé a ní àwọn àgbà àfáà tán lè jáde wá, tán lè wá fèsì ìkànnì yìí látara àwọn irọ́ oríṣiríṣi tán ti pa, àwọn oríṣiríṣi àwọn kan tó ti sọ fún wa nínú Alukuran tó jẹ́ pé lè ní àpadà bá ń bẹ̀ mọ́? Àárí àfáà throughout ilẹ̀ Yorùbá tó lè jáde, tó lè wá defend nǹkan tí à ń sìn bí. Èmi náà ti ń tẹ̀lé yín sí tó jọ́ mẹ́ta, mo kàn decide láti wá sókè lénìí ni. Mi ì ní sọ̀rọ̀ púpọ̀ being the first time, but I want to commend your effort for all you be doing. Ọlọ́ọ̀bà á ràn yín lọ́wọ́. Alálẹ̀ á ràn gbogbo wa lọ́wọ́. Keep on trying. Mo fẹ́ mo dá yín lójú wípé a ti jẹ lọ. Ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́yẹn wípé a ti jẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí bá bọ́ sí gbòòrò, tá bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń mọ nǹkan tó ń lọ nígboro nípa Islam. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ló mọ bó ṣe ń lọ sìn. Then ká má sọ̀rọ̀ jù, bèbí ti ṣẹ́jú. That is my own topic for this night. Bèbí ti ṣẹ́jú. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan.
Mo kí yín.
Brother wa, thank you very much. I appreciate. Tẹ́yìn náà bá ti jí, ẹ jọ̀ọ́, ẹ jí àwọn tó bá wà, tó bá súnmọ́ yín. So ilẹ̀ Yorùbá ló jọ wá lójú. We are Nigerians, but okùn ní gùn títí, odò ní gùn títí kọ́ máa níbi tó ti sàn wá. So ilẹ̀ Yorùbá wa, àwọn Fúlàní fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ ni. Ẹ sọ̀rọ̀ nípa àwọn àáfàá. Àwọn àáfàá tẹ́ wò yẹn, Fúlàní ló pọ̀ jù nù wọn. Báwọn Fúlàní kan ṣe wà nínú igbó tán lé wa kúrò lóko, tán fi màálù wọn jẹko wa, àwọn Fúlàní kan wà ń gbòòrò tán pera wọn láàfáà, bí àwọn Sulemanu Faruku, àwọn Alifulani àǹkó, gbogbo wọn, àwọn Làbíbù. So àwọn ń kẹ́yìn àwọn ọmọ Yorùbá síra wa in the name of ẹ̀sìn. Tó bá rí tẹ́nìkan sọ̀rọ̀ ńsìn, wọn á wá gbolé wọn lọ, wọn á lọ tójú bọlé. Ah, ọmọ yín ń bú àlá, ń bú àlá, ó ní kò sọ́lọ́run, ó ní mọ̀mọ́dù kínní kan ni. Wọ́n á sáà wá ọ̀nà láti fi da àárín èèyàn àti òbí èèyàn àbáwọn aráàlú èèyàn rú. But at the end of the day, tó bá ń yé ẹ̀yin brother and sister wa nǹkan tá à ń try láti ṣàlàyé, so gbogbo wa máa understand báwọn people yìí fẹ́ gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ pa wá ni. Ẹ ó mọ ẹsẹ̀ nílọrin títí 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 tí Fúlàní ti ń claim lọrin báyìí. Ìgbà wo náà ní claim wo? Ìgbà wo náà ní claim Ọ̀yọ́? Ìgbà wo náà ní claim Ìbàdàn? Ìgbà wo náà ní claim Lagos State? Làwa fi ní ká jí, ká má sùn, ká mọ tẹnitẹni tàkísà ní tàtàn. We are Nigerians, I understand, both Fulani, both Hausa and Yoruba and other tribe. Nigeria ní gbogbo wa bẹ́ẹ̀, oníkálukú ló ní region ẹ̀. Region tiwa, kó má fi ẹ̀sìn bàjẹ́. Yorùbá wa, kó má divide wa in the name of religion. Ọlọ́run ò lẹ́sìn. So àwọn àpé kí Fúlàní má ṣẹ̀sìn, tó bá fẹ́ ṣẹ̀sìn wọn, kó ṣẹ̀sìn wọn bó ṣe wù wọ́n, pé kó má fi affect future tiwa, kó má fi kẹ̀yìn wa síra wa. Àwọn bàbá wa, èyí tó jẹ́ lẹ́gùn, èyí tó jẹ́ lọ́bàtálá, èyí tó jẹ́ lógùn, èyí tó ní jónígùn, wọn ò yá, wọ́n jọ ń ṣe ni. Lẹ́gùn máa ń sọdún, àwọn oníṣẹ̀ṣe yòókù, àwọn olórìṣà yòókù, wọn á support ẹ̀, wọ́n á jọ ṣe. Tó ní gùnú bá ń ṣe, wọ́n á support ẹ̀. Tó ní fá bá ń ṣe, wọ́n á jọ support ara wọn. Islam dé nsìn, ó ti ya gbogbo ẹwà àwọn Islam yẹn gan. Ali Suna, wọ́n ní mosque tiwọn. Tẹ̀blíkì, wọ́n ní mosque tiwọn. Àwọn oníjàlábí, wọ́n ní mosque tiwọn. Àárín wọn gan òkò, àwọn gan ò wá unite. And wọ́n ní the same ìran, the same bákan náà làwọn ṣe kírun gbogbo àgbáyé. Why tí mọ́ṣáláṣí ò fi dà yín pọ̀? The same thing happen to Christianity people. Ẹ wo population church nílẹ̀ Yorùbá. Kérúbù ó gbà fún Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ ó gbà fún kinní kan. Ẹ kàn kó ẹ̀sìn wèrè orí burúkú wá, ẹ kàn fi ń divide wa. Lẹ́ni mo jáde, mo wá pàdé òyìnbó kan, ọkọ toast. Ó ní ẹ òun like jacket mi. Ó ní thank you, bó mo ti rà á, mo sọ bí tí mo ti rà á fún. Ó ní ẹ Christian lòun, pé sí máa like kó òun introduce God sí mi. Mo lémi ò believe lórí God. Ó ní kí ló dé? Mo nígbà tí mi rí. Mo ní I don't believe what I don't see. Ó ní ẹ, ó ní bẹ́ẹ̀ òun mọ God, òun lè ju ẹ. Mo ní I don't have time. Tí nǹkan tí mo sọ tí mo fi kúrò nìyẹn. Mo jìyà láti Áfíríkà mi débi báyìí.
O ò gbowó wá fún mi, o sọ bí ṣe survive fún mi, ọ̀wá introduce ẹ̀sìn sí mi, nǹkan ṣe ẹ́ ni. So ẹ jí ká jí, ẹ mọ̀jà sùn, ẹ jọ.
Ẹ kálẹ́.
Yóò mọ bó ṣe lè hàn mú.
Alẹ́ kí ló
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, Speed Noble, à ń gbọ́ yín. Mùsùlùmí ni yín?
À ń gbọ́ yín.
Ẹ o sì support Islam làwà.
Olùsọ́pọ̀tì Arab.
Abdulgafar lórúkọ tèmi.
Mùsùlùmí ni yín?
Ní agbára Ọlọ́run.
Ọmọ bo ní sọmọ Yorùbá ni yín?
Bẹ́ẹ̀ ni.
Ta ni Allah?
Allah jẹ́ ẹni tó dáyé, tó dọ̀run, tó dá ẹni tẹ́yìn ń pè ní àwọn ìṣẹ̀ǹbáyé tẹ́yìn ń pè ní kan.
Báwo la ṣe fẹ́ mọ̀ pé Allah ló dáyé ló dọ̀run?
Ṣé rí, ó ní nǹkan tèmi náà fẹ́ bí yín, ó ní nǹkan tí mo fẹ́ bí yín.
Àbí ń béèrè ẹni ó tún ní nǹkan tẹ́ ẹ fi tẹ́yìn náà fẹ́ bí wá.
Yìí tí mo lè sọ bẹ́ẹ̀ ni, tí bá sọ fún yín tí bá sọ fún yín, ẹ nígbà so tí bá sọ fún yín pé kìnnì kan, kódà kan tí bá fún yín lẹ́ ní púùfù ẹ máa ẹ nígbà.
ló dọ̀run, ìbéèrè Ok, ẹ má wọ̀ ẹ ká kú ṣe báyìí. Ẹ sọ pé Allah ló dáyé ló dọ̀run. Ok, kí Islam tó bẹ̀rẹ̀, àwọn tí wọ́n ń bọ ṣìgìdì nílẹ̀ Lárúbáwá, Allah wà ní nǹkan tí wọ́n ń bọ, ó wà ní nǹkan tí wọ́n ń sìn. Ṣé Allah yẹn ṣó yàtọ̀ sí Allah tí Muhammadu mú wá yìí?
Ṣe lè fún mi ní ẹ̀rí pé Allah táwa mọ̀ ló ń bọ̀?
Ẹ jẹ́ bá mi gbé jáde, Mayama Adeleke, pre-Islamic era, kí Islam tó bẹ̀rẹ̀, jẹ́ wọ́n ti ń sin Allah àbí wọ́n ti máa sin Allah? Ìyẹn àwọn abọ̀ṣìgìdì nílẹ̀ Lárúbáwá, wọ́n máa gbé jáde fún yín. Abdullah, bàbá tó bí Muhammadu, wọ́n ti sọ lórúkọ kí Islam tó bẹ̀rẹ̀, kò kí ń ṣe mùsùlùmí. Bàbá tó sọ, ẹni tó sọ Abdullah lórí Abdullah, Abdulmutalib, kò kí ń ṣe mùsùlùmí, abọ̀ṣìgìdì wọn.
Ẹ̀mí ìjiyàn gbogbo èèyàn ló mọ̀ yẹn.
A máa gbé jáde, wọ́n máa gbé jáde fún yẹn, má worry.
Tó bá pè yẹn lẹ́lẹ́ gbé jáde pé.
Ẹ ṣe sùúrù, ẹ má stress ara yín sà. Wọ́n máa gbé ẹ̀rí yẹn jáde fún yín, a dẹ̀ máa kà, ẹ máa rí ibi ọ̀rọ̀ tí wá ọ̀rọ̀ pẹ̀lẹ́ rí ni. So nísìnyí bá ti gbé jáde pé Allah ti wà ní àwọn ṣìgìdì tí wọ́n ń sìn kí Islam tó bẹ̀rẹ̀, ẹ wá jẹ́ ká mọ̀, ṣé Allah tuntun ni Muhammadu mú wá? Nítorí Allah táwa mọ̀, ṣìgìdì ní. Ṣe understand? Ṣìgìdì ní Allah yẹn. Ó lójú, kò fi ríran, ó lẹ́nu, kò lè sọ̀rọ̀. Kàbá àdẹ ní ojúbọ ẹ̀ òun rèé. Wọ́n ní yes, wọ́n bi wọ́n pé ṣé wọ́n àwọn ẹlẹ́bọ Saudi, àwọn abọ́ṣigidi, ṣé wọ́n ti ń sin Allah kí Islam tó bẹ̀rẹ̀? Ó dẹ̀ sọ pé yes, Allah was known and worshipped in pre-Islamic Arabia. Àyàmọ́dé kìí ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Allah wọ́n ti ń sìn nígbà tí wọ́n ti gbé Islam dé ilẹ̀ Àràbù.
But within a polytheistic context.
Wọ́n dẹ̀ ń sìn pẹ̀lú àwùjọ àwọn ère tó pọ̀.
Allah was regarded by the Quraysh and other tribes as the god of gods.
So Allah, àwọn Kùrẹ́ṣí wọ́n gbà pé olórí àwọn ṣìgìdì ló jẹ́ o.
Or the supreme deity.
Tàbí olórí pátápátá àwọn ṣìgìdì.
Though often worshipped alongside other lesser deities or idols like Hubal, Halat, Halmanat, Halihuza.
Wọ́n ní Allah yìí, wọ́n ní bó ṣe ń bọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ àwọn ṣìgìdì kéékèèké kan bíi Aliwuza, Alimana, tí wọ́n ń bọ́ lẹ́gbẹ̀ẹ́ ara wọn interchangeably ni wọ́n ń bọ àwọn gbogbo wọn together.
Allah tá a mọ̀, ṣìgìdì ọlọ́wọ́ tún méjì ni. Ìbéèrè wa ni pé ṣé Allah tuntun ni Muhammadu mú wá ni? Ẹ lè àyàmọ́lẹ́yẹ tó lè bá wa tẹ̀ sí Google ní pé did Muhammad brought a new Allah different from the pagan Arabs Allah? Ká lè mọ̀ bóyá Allah tuntun ni Muhammadu mú wá àbí same Allah náà ni.
Ṣé mo lè sọ̀rọ̀?
Mọ̀ ń bọ̀, ẹ kán gbẹ̀rí yẹn jáde, so ká wá kẹ wá sọ̀rọ̀, kẹ wá dá sí i. So ẹ má gbàgbé ṣáyẹ̀ntì tó bá máa sọ̀rọ̀ pẹ̀lẹ́ rí ni sáà.
Ẹ má worry.
Ẹ kán sáré gbé kinní yẹn jáde ńsìn. A fẹ́ mọ̀ bóyá Allah tí Muhammadu gbé wá, bóyá ó yàtọ̀ sí Allah tí wọ́n ní. Muhammad did not introduce a new name as Allah.
Muhammadu kò gborúkọ tuntun kankan wá o tó ń jẹ́ Allah.
Allah was already used by pre-Islamic Arabs for a supreme high god, high deity.
So wọ́n ti ń lo Allah before kí Muhammadu tó dé ní àwùjọ àwọn Àràbùgbà tí Islam ò tí ì bẹ̀rẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn ṣìgìdì.
Ok, nígbà tá a ti ń bọ ṣìgìdì kan tẹ́lẹ̀, Tẹ́ sọ pé ẹbọ là ń ṣe, tẹ́ wá dé tí ẹ tún wá gbé Allah yẹn jáde. Allah tá dẹ̀ mọ̀ ṣìgìdì ni, ó ní ọwọ́ ọ̀tún méjì. Ìwọ tún wá dé, ó sọ pé Allah ló tún wá rán wọn ṣẹ́ wípé ká má wá sin nǹkan kan míì, torí nígbà yẹn àbá ṣe ń sin Allah, à ń sin àwọn ṣìgìdì kéékèèké pẹ̀lú Allah. Ẹ wá sọ pé rárá o, ká má sin ṣìgìdì kéékèèké pẹ̀lú Allah mọ́, ṣìgìdì ńlá tó jẹ́ Allah yẹn nìkan ni ká máa sìn ọ́. A dẹ̀ béèrè, òkè ṣìgìdì Allah yìí, Allah tí Muhammadu mú wá, ṣé ó yàtọ̀ sí Allah tó ti wà tẹ́lẹ̀? Wọ́n sọ pé kó yàtọ̀, Allah kan náà ni. Ó tún sọ pé ṣìgìdì Allah tá à ń sìn tẹ́lẹ̀, òun náà ni ṣìgìdì Allah tí Muhammadu mú wá. Muhammadu kò kàn fẹ́ ká pa nǹkan kan pọ̀ mọ́ ṣìgìdì Allah ńlá yẹn ni. Mr Skid Noble, ẹ lè tán máì.
Now, ok, ẹ má bínú. Àkọ́kọ́ ni pé ṣe rí ẹ̀rí tẹ́ mú wá fún mi yìí, ẹ má bínú sà, ẹni tó bá dumb, ẹ má bínú ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, ẹni tó bá dumb tí ó lè ṣe research fún ara ẹ̀ tó lè fi ẹ̀rí yẹn jẹ. Àkọ́kọ́ ni pé tẹ́ bá wo overview tẹ́ gbé sí yìí, àkọ́kọ́ tẹ́ bá wo overview yẹn rí pé content àmì ní content Facebook àti kí ló kọ kíní yìí, mo ti ẹ ti gbé kúrò, ẹ ti gbé yẹn kúrò. Facebook àti Reddit. This is not Google. Google kankan lẹ́gbẹ́ sí. Àá bá mi lọ sí Google gangan gangan sà, ẹ jọ, ẹ kò bá that same.
Àyàmàdé, wọ́n sọ pé Google kan ní ìtẹ́ gbé wá o.
Google kọ́ nìyẹn, ẹ kò tẹ́ sí Google gangan pé who is Allah.
Google ni mo gbé wá.
Google kọ́ nìyẹn, Facebook àti Reddit nìyẹn, ó ṣe Google.
Bóyá kẹ́ ẹ tẹ̀ sí lójú wọn.
Ẹ jẹ́ n tẹ̀ lójú wọn.
Ẹ wò, tẹ bá tẹ tó bá ti gbé nǹkan wá sẹ́gbẹ̀ẹ́, kò ṣe Google nìyẹn. Google
Ẹ jẹ́ ká má wọ̀, ẹ kàn tẹ̀ lójú wọn.
Isa jìbìtì náà.
So kí lẹni ìbéèrè lẹ́ẹ̀kan náà?
Nǹkan
Pé sí Allah mú sí Muhammadu mú Allah tuntun yàtọ̀ sí ètò ọdún ṣe tẹ́lẹ̀ wa.
Ok, the Muhammed ṣáà ti ń rí. Brought new Allah other than pagan Allah.
Says the only based on historical and archaeological records, the name Allah was already used in pre-Islamic Arabia to refer to a high god, a creator god, but it was not the exclusive monotheistic God later defined by Islam. Ìtumọ̀ ẹ̀ ní pé Allah wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀. Àwọn ẹlẹ́bọ Saudi yẹn, wọ́n ti ń sìn, wọ́n gbà pé òun ni ṣìgìdì tó tóbi jù, àmọ́ kò kí ń ṣòun nìkan ni wọ́n ń sìn, òun ni monotheistic tó wà ń bẹ̀ yẹn. The reason nǹkan tí Islam mú wá ní pé monotheistic, pé Allah nìkan ni ṣìgìdì, Allah nìkan ni ká máa sìn, ká má pa nǹkan kan mí pọ̀ mọ́ ṣìgìdì Allah. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, nǹkan tí Islam mú wá nìyẹn. Ẹbọ tí wọ́n ti ń ṣe ńgbà náà. Ẹ sọ̀rọ̀ sẹ́ẹ̀, Skid Noble.
Sà, mo ń gbọ́, mo ń gbọ́.
Bọ̀dá tó lọ́gbọ́n, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣí. Gbogbo àtàwọn àmì ìbáyìí la lọ sùn.
Ẹ má wọ, ẹ dúró dà àkókò yín, ẹ má rush àwọn nǹkan tó fẹ́ sọ.
Ẹ mọ Ẹ wò sà, ẹ wò gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo àwọn tó ń sọ ọ̀ lè mú ẹ̀rí physically wá pé ká máa rí Wọ́n ṣe ń sọ pé ẹni sọ̀rọ̀ sà.
Ẹ̀yin ọ̀yẹ́ sí kámẹ́rà yìí dágbé yín sí bí screen. Ah, nídìí ẹjọ́.
Wọ́n ṣe ń sọ wípé
Ẹ̀yin ẹ sí kámẹ́rà yìí kẹ́ gbé tọ̀dọ̀ yín wá ká wò ó. Ẹ kàn má rojọ́ lásán. Ẹ̀yin ẹ mẹ́fídẹ́ǹsì tí yín wá.
Ẹ wò,
Wọ́n tún tẹ̀ sí lójú yín báyìí.
Ah, a ti dàgbà ju ká máa rojọ́, ká máa fúnra wa lẹ́dìkì lọ.
Ó sú mi báyìí, kí lẹ fẹ́ ká ṣe báyìí? Wọ́n gbé wá, ẹ sọ pé Facebook ni, wọ́n dẹ̀ tẹ̀ sí lójú yín, ẹ̀yin náà lè tẹ̀ sí lọ́dọ̀ yín fún ara yín.
Ó bá wọn lójijì ni.
Tẹ̀ síbẹ̀ pé who is Allah, ó ti sọ ọkọ tí mi fẹ́ fún mi mọ kẹ́hìn tí
Ẹ sí kámẹ́rà yín, ẹ sí kámẹ́rà yín.
Ó náà ń tẹ̀ sí pé who is Allah. Kí lẹ
Tó ẹ ti wà up to 2,000 followers, ẹ lè sí kámẹ́rà náà.
Mo lè ṣí kámẹ́rà bẹ́ẹ̀ ni sà, but ẹ Èmi kí lẹ fẹ́ kí n ṣẹ́ẹ̀kì gangan sà?
Ọyẹ ẹ̀sìn. Ẹ̀rí tí yín ló wá fẹ́ sókù báyìí. Ṣé báwa ń gbẹ́rìí tiwa síta yìí lẹ̀ tẹ́wọ́ gbà títí yín nísìnyí, ẹ gbé jáde kárí.
Mo ti sọ fún wọn, mo ti ní who is Allah ni mo tẹ̀. Wọ́n ti sọ fún mi pé kí ló tí mo máa tẹ̀ nǹkan pé kí ni mo expect gbé wa.
Ṣé who is Allah làwa tẹ̀? Ṣé who is Allah làwa tẹ̀?
Ìkan tẹ̀ ń sọ yìí gangan, ó jẹ́ kẹ́ ẹ wo àwọn èèyàn kan wà jẹ́ pé iṣẹ́ tẹ̀ ìkan tẹ̀.
Ẹ béèrè, ẹ̀yin náà ẹ béèrè pé sọ ti sin gidi Allah before Islam.
Ẹ wo sà, ẹ wo sà, ẹ má bínú sà, ẹni tó bá dumb ló máa ní òní mọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ dọ́m, ẹ sí kámẹ́rà yín.
Ẹ jẹ́ Olúwa gá ẹ̀tàn máìkì tí ń yàrá aná àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn.
Ó dẹ̀ fẹ́ máa bú èbú ò lẹ́rìí.
I am Àkànbí, àwọn tó ń ṣe ẹ̀sìn Islam, àwọn tó jẹ́ wípé ọpọlọ wọn, wọ́n wá kó ọpọlọ wọn sí Kaaba ṣẹgẹt, inú bọ́ọ̀sì Kaaba yẹn, ibẹ̀ ni ọpọlọ wọn wà. Ẹni tí ọpọlọ ẹ̀ bá ṣèṣì kúrò nínú bọ́ọ̀sì Kaaba yẹn, òun ló máa rí tú sílẹ̀ ṣẹgẹt. Àwọn tí wọn ò lè dá ronú kí wọ́n kàn tiẹ̀ bira wọn wípé ẹ dúró, ṣe bí ọmọ Yorùbá ni wá, kí ló dé tó jẹ́ pé tí n bá fẹ́ pe Ọlọ́run tẹ́ ẹ sọ pé ó dá mi, mo máa ní láti kọrí sí ilẹ̀ Lárúbáwá? Kí ló dé tó jẹ́ pé mo máa ní láti sọ èdè Lárúbáwá sí Allah? Ẹ jẹ́ sọ pé Allah yẹn ló dá mi. Kùránì dẹ̀ sọ pé olúwa ilẹ̀ Mẹ́kà ni. Àà, mo ṣe máa jẹ́ ọmọ Yorùbá tí mo máa máa sin olúwa ilẹ̀ Mẹ́kà? Ṣé mi ò ní olúwa ilẹ̀ tọ̀dọ̀ tèmi ni? Ṣọlọ́run Olódùmarè kórìíra mi ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí gbéra yín ṣáà láyìí náà ni Ọlọ́run Olódùmarè ṣá. Àmọ́ ipò Ọlọ́run ò kì í ṣàbòsí. Àbòsí ti wọ eléyìí náà. Báwo mo ṣe máa wà lórí ilẹ̀ mi nílẹ̀ Yorùbá tí mò ń sọ èdè Yorùbá, tẹ́ ẹ máa wá sọ pé kí n lọ kọ́ èdè Lárúbáwá láti sọ̀rọ̀? Àbòsí leléyìí náà. Kí ló dé táwọn ọmọ Lárúbáwá ò wá kọ́ èdè tèmi kọ́ máa fi bá Ọlọ́run sọ̀rọ̀? Ibẹ̀ ni ọpọlọ yín ti máa ṣí. Ọmọ tọmọ mi bá wálé ńgbà míì tó bá ṣe second, Mr ọmọ olórí, tẹ́ bá tan mic yẹn lẹ́ẹ̀kan sọ máa drop yín. Tó bá ṣe second, máa bí kí ló dé second ló ṣe? Kí ló dé tí ò ṣe first? Ṣe béèyàn ni ẹni tó ṣe first yẹn? Ìbẹ̀rẹ̀ ẹni náà máa ti bira yín pé ah, ṣe béèyàn ni? Báwo ni èmi máa lọ sọ èdè Lárúbáwá fi bá Ọlọ́run sọ̀rọ̀? Kí ló dé tí àwọn ọmọ Lárúbáwá ò lè wá kọ́ èdè tèmi kó máa fi bá Ọlọ́run sọ̀rọ̀? Ọpọlọ yín máa wá ṣí. Àmọ́ ìjọ tẹ bá ti lè gbé ọpọlọ kalẹ̀, tẹ́ ẹ lè bira yín ní ìbéèrè, lẹ́ máa ti wò pé ah, nǹkan ti rẹ́rẹ́ ti rún o. Àwọn ará bíi ń kó wa lẹ́rú ni, wọ́n ń colonize wa ní. Irọ́ lásán ni. Arab deity òun ni Allah. Àwọn ọmọ Lárúbáwá ti ń sìn tipẹ́. Àwa ọmọ Oòduà, àwa náà ní àwọn deities wa: Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọya. A máa máa sọ kínní títí títí tí tán ní kókókó báyìí la máa ń rán fàdítí títí tó máa fi wọ etí yín mú wọn pé ńjọ́ kan ẹ máa gba ìtúsílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní majority, ẹ máa padà wá di minority. Tẹ́ bá wá di minority, ẹgbẹ́ yẹn làwa náà máa kápá yín. Nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún wa, a máa gba kinní yẹn lọ́wọ́ yín, àwa fi ṣe kinní yẹn fún yín padà. Ẹ Òṣùpá ló sọ bẹ́ẹ̀. So Olúwa gá, ẹ lè tan mic báyìí.
Mo kí gbogbo ilé. Àlàáfíà Ọlọ́run Elédùmarè kó máa bá gbogbo yín. Ms Bàbá Ọlọ́ba Àkànbí, ètò láyé wọn wá sórí ètò lálẹ́, ṣùgbọ́n ìbéèrè kan tí mo fẹ́, ok, ẹ̀yin kẹ́ ẹ béèrè nǹkan sẹ́yìn ní moderator, mo wà pẹ̀lú yín.
Ṣé mùsùlùmí ni yín?
Onígbàgbọ́ lèmi.
Gbàgbọ́ kílẹ̀ gbàgbọ́ ń bẹ̀? Ṣé kílẹ̀ gbàgbọ́ ń bẹ̀?
Mo gbàgbọ́ nú Bíbélì, mo dẹ̀ gbàgbọ́ nú Kùránì.
Kan mú mi, ẹ lè kógi méjì sí náà.
Ojúmọ́ la máa rí ní new team.
Quran ṣépè fẹ́yìn Kírísítẹ́nì.
Kùránì ò ṣépè fáwọn Christian o.
Allah ṣépè fún yín sẹ́.
Ok, ẹ ká ṣe báyìí, Àkànbí, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Ṣé ẹ gbàgbọ́ nínú Báíbù àbí?
Mo gbàgbọ́ nú Bíbélì, mo dẹ̀ gbàgbọ́ nú Kùránì.
Àti Kùránì àbí? Ok, ṣé Allah bímọ?
Àti Bíbélì. Sá.
Ṣé Allah bímọ?
Gbogbo wa náà lọ máa là.
Ṣé Allah bímọ àbí kò bímọ?
Allah. Gidi mọ́ ń bímọ ni.
Ọlọ́run ò níyàwó, Allah ò níyàwó, bẹ́ẹ̀ sì ni kò bímọ.
Ṣé Allah bímọ àbí kò bímọ? Simple question.
Allah kò níyàwó, bẹ́ẹ̀ sì ni kò bímọ.
Yahweh, ṣé ó bímọ àbí kò bímọ?
Yahweh jẹ́ èdè tí wọ́n ń lò nílẹ̀ Ísírẹ́lì tó jẹ́ pé àwọn ará Ísírẹ́lì
Ṣé Yahweh, ṣé ó bímọ àbí kò bímọ nínú Bible?
Kò bímọ, kò síbi tó sọ pé ó bímọ.
Ẹ fún wa lẹ́rìí ẹ̀ nínú Bible.
Ẹ̀yin náà lẹ máa mú wá. Òun níbi tí Jésù sọ pé gbọ́.
Ẹbẹ́ ìlẹ̀ ní Ẹbẹ́ ìlẹ̀ ní ẹ gbàgbọ́ nínú Bible àti Quran nísìnyí báyìí.
Òun náà ni mo fẹ́ kà fún yín.
Adẹ̀bílẹ̀ pé ṣé Yahweh bímọ àbí kò bímọ? So ẹ fún wa lẹ́rìí ẹ̀ nínú Bible pé kò bímọ.
Àwọn èèyàn ti fẹ́ bá wọn gbé John 3:16 jáde.
Ibi tí ò ti bímọ náà ni pé gbọ́.
Ẹ má wọrí, ẹ bá wọn gbé John 3:16 jáde tí ó ti fi ọmọ bíbí inú ẹ̀ kan ṣoṣo tó fi ṣe ìràpọ̀, tó fi ṣe oríṣiríṣi àwọn èèyàn máa rí ọlọ́.
Rúbọ.
Nígbà tó dé kébí báyìí tó yẹ kó sọ pé Muslim ni ẹ o, ká gbà ẹ là o, ó wá ń bẹ̀bẹ̀.
Méjèèjì ni.
Kò sọ pé ibi tó bá bẹ́ sí a máa mú ẹ.
Méjèèjì ni.
Ó ní òun rèé o, ó yá o, ó sọ pé for God so loved the world that he gave his one and only son.
Tí Yahweh nífẹ̀ẹ́ gbogbo ayé tó dẹ̀ fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo.
Tó fi ta ayé lọ. That whoever believes in him shall not perish but have eternal life.
Ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú ẹ̀ kò ní ó máa ní ìyè àìnípẹ̀kun.
Ó yẹ tán máìkì yín padà.
Ms.
Yes.
Ṣé ẹ mọ̀ pé gẹ́ẹ̀ tó fi kíní bọrùn yẹ, ó ní pé àwọn mùsùlùmí ó náà ti wọ́ Jésù, ó ti wọ́ mọ́ra. Ẹ jẹ́ ká máa bá lọ kí n tó play bí ẹ jẹ́ wá fídíò yẹn lọ náà.
Àwọn mùsùlùmí wọ́ Jésù mọ́ra, wọ́n pe Jésù Ó yẹ tán máìkì yín o.
Ó yẹ dá wa lóhùn.
Mo tún rí èèyàn kan náà ń gbàgbọ́ ní Kùránì àti Bíbélì, ìwé méjèèjì dẹ̀ takora wọn.
Tá a fi bí náà nìyẹn. Olúwàgà.
Wọ́n ti tan máìkì.
Náà mo wà pẹ̀lú yín o. Ó ní gbọ́.
Ṣe ti rí pé Ṣe ti rí pé God Bible bímọ?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó ní sọ God Bible ó jẹ́ pé kí ni èdè tó pé àwọn èèyàn ń lò láti fi rìfà gẹ́gẹ́ bá a ṣe kà nínú ìwé Sáàmù pé bàbá wa ti
Àti gbọ́ ṣé ó wá bímọ àbí kò bímọ nínú Bible?
Àṣẹ òrìṣà Àyàmọ́ Adélékè ẹ̀ worí fóònù yín.
Ọmọ pọ̀. Abraham ọmọ Ọlọ́run ni, Isaac ọmọ Ọlọ́run ni, àṣà ilẹ̀ Ísírẹ́lì ni nípa láti pé Ọlọ́run ni bàbá wa, àṣà ilẹ̀ Ísírẹ́lì ni.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Láti rí kẹ́ play rẹ̀ fún wọn.
Jésù mọ́ra. Wọ́n ní Mùsùlùmí ni. Ànábì wọn ò ṣe mú yangàn mọ́. Jésù wípé ibi tí ẹ̀yin bá ti dé tí ẹ sì wàásù náà, tí wọn kò bá gbọ́ sí yín lẹ́nu, kí ẹ̀yin kí ó kó sálúbàtà yín, kí ẹ gbọ̀n pẹ́ pẹ́, kí ẹ máa bá tiyín lọ. Èyí ni yóò jẹ́ ẹ̀rí fún yín. Ṣùgbọ́n ànábì sọ pé níbi tí ẹ̀yin bá ti wàásù náà o, tí wọn kò bá gbọ́ sí yín lẹ́nu, ẹ pa wọ́n.
Wọ́n tulu rẹ̀.
Ànábì ọmọ burúkú.
Ọmọ òfò.
Ànábì ò ṣe mú yangàn. Kò ṣe kúrò dé lọ́jọ́ léyà.
Àgbákò ọmọ.
Ọmọ òṣì.
Nǹkan tó fídíò tẹ play kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà.
Ẹni yìí ti wọ́ Jésù mọ́ra báyìí, ó ti wọ́ Bíbélì mọ́ra, kí la fẹ́ ṣe báyìí?
Ẹni yé o.
Olúwa.
Bẹ́ẹ̀ ànẹ́bí ò ṣe é mú yẹn gan.
Olúwàgà.
Ọbẹ̀ sábẹ́ Jésù.
Ó sì ṣe mú yan gan. Làkọ́díjà kùn rọ̀ṣúlù mí
Ibo ló ti lọ ṣọ́ọ̀ṣì? Gbogbo péjì ẹ̀ mọ́ lọ́wọ́ ríbi tó ti lọ ṣọ́ọ̀ṣì rí. Ọ̀hán ni wọ́n bìlífù lórí Jésù àti Mọ́mọ́dù.
Ṣé ibi tí mo ti lọ church àbí? Ẹ ní
Sẹ́ni tó bìlífù lórí Báíbù ní lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ lọ wé Galatia. Nǹkan tẹ́yìn ń ṣe ń bìbà yìí ni pé ẹ ń tako ẹ̀sìn Islam. And ẹ̀sìn Islam ní ṣe
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká kúrò
Ọ̀tá ìsìlámù làwa bẹ́ẹ̀ kó tó fẹ́ mọ̀ ọ̀tá ìsìlámù ni wá.
pẹ̀lú Mùsùlùmí. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Islam dẹ̀ ní í ṣe pẹ̀lú Christianity àti Mùsùlùmí àti ẹ̀sìn Júù.
Kò ní òun máa ń wẹ́ni kúnra ní gbogbo tẹnu Kùránì wọn lọ fọ́ọ̀jì ẹni 419.
Ẹgbẹ́ 551 jáde káka 551 fẹ́ ní kó lè mọ̀ ìpọ́tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. Pé dáa pé àwọn mùsùlùmí àtàwọn Christian yìí wá lè mọ̀ pé
Tẹ́bá tẹ aliamudu gan ti tó fẹ́ nìyí ibi gẹ́rì mangurubi alẹ́ ìwàlà dọ̀ àwọn tàlà láṣẹ pè fún bẹ́ẹ̀.
Ọlọ́run. Ọ̀nà àwọn ẹni òfò.
Kábàáyín ká abẹ́ máa kà á.
Àti gẹ́rì mangurubi alẹ́ yìí wàlà dọ̀ọ̀lì àwọn wo làlá ṣe pè fún bẹ́ẹ̀.
Ìmáàmù inú yóò wá lálẹ́ yìí, ètò láyé ò wá, kò sẹ́ni tó lè ka Arabic báyìí.
Èyí tí mo kà yẹn ń kọ́ ṣé ò ṣe Kùránì mọ́ta sẹ́ni tí ò bá ta sí ọ.
Ẹ kà á, ó yẹ ó yẹ ẹ̀ka láti bẹ̀rẹ̀.
Báwa kélé Quran 5 verse 51. Ẹ ṣe Olúwa
Ẹjọ́ lè ní wá ròjàre.
Ṣé Arabic lẹ fẹ́ gbọ́ àbí no? Èmi wá yànnàná fún yín lálẹ́ ni. Kẹ́ mọ́ bá gbé mi fóònù Quran àbí Bible ni mo sọ pé Quran àti Bible.
Ẹni tó bá ti ní ẹ̀ka ẹ ṣáà tú. Ẹ̀ka kí nìyí?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا يهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم. Ẹ lè gbọ́ lọ́n tóbi ms baba.
Ojú àwọn ta ṣé àwọn ará olè dára búkà ni.
Ó sún mi báyìí, àbúlórí burúkú aláà ọ̀rọ̀ aláà ló kà, kì í ṣọ̀rọ̀ Ọlọ́run náà, kí ló kàn wá pẹ̀lú àlá aláyé
Abẹ́ ní ta ka Yorùbá ẹ̀ fún.
Àti wípé àdúrà wo Àdúrà wo ló gbà ń sìn tá a
Tú tú ohun tó kà yẹn ní Yorùbá.
Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹ má ṣe mú àwọn Yahudi, that is àwọn Jew, àti Nasara ní olùrànlọ́wọ́ yín.
Àwọn wo ni Nàṣàrà?
Àwọn ọ̀nà sọ́ra.
Nasara are Christian, Yahudi are Jew.
Ẹ jẹ́ ń délẹ̀. Ṣé ń gbọ́? Ní olùrànlọ́wọ́ yín, apá kan wọn jẹ́ olùrànlọ́wọ́ fún apá kejì. Ẹnikẹ́ni tí ó bá mú wọn ní olùrànlọ́wọ́ nínú yín, dájúdájú olúwa rẹ̀ di ara wọn. Dájúdájú Ọlọ́run kò ní fi àwọn ìjọ alábòsí mọ̀nà.
Allah. So sí Kírísítẹ́nì wá jẹ́ ọ̀rẹ́ mùsùlùmí báyìí?
Tó wá jẹ́ ọ̀rẹ́ mùsùlùmí sómi ìyẹn tí àyàtà ẹ lo àyàtà káyìí ni pé tí Ọlọ́run máa yẹ kí ẹ ti ran ara yín lọ́wọ́ lálẹ́ báyìí.
Pẹ̀lú ohun tálà sọ ń bí.
Ẹ tó wá
Allah Allah Allah.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ tèmi lọ. Ẹ ti wá ran ara yín lọ́wọ́ lálẹ́ báyìí. Ẹni tó wá sunkún bá yín lórí íńtánẹ̀tì, tó yẹ pé mùsùlùmí kan ló wá bá yín lórí íńtánẹ̀tì lálẹ́ pé òun nídìí owó, òun fẹ́ sọmọ lórúkọ, ẹ ní Allah tó ń sìn ó ti dójú tì, bẹ́ẹ̀ ṣe máa drag ẹ̀ nìyẹn.
Kí là ń bẹ́ẹ̀ sọ? Ẹni tó wá síbi orórúkọ ẹ̀ pé Abdullahi ni, Abdullahi ni ẹrú Allah ni. Wọ́n ní
Ojú mi lẹ́sẹ̀ convert ẹ̀ lánàá, ojú mi lẹ́sẹ̀ convert ẹ̀, ó náà ṣe.
A convert ẹ̀ lọ́dọ̀ wa ń bì. Ó ń gbọ́ wa, ó dẹ̀ ti mọ òdodo, ti mọ̀ pé irọ́ lásán ni Allah, irọ́ lásán ní Islam. Ìgbà tó wá sọ pé òun ò ṣe Islam, bàbá ẹ̀ wá kẹ̀yìn sí, bàbá ẹ̀ lé kúrò ní ilé tó ń gbé. Ìwọ náà ẹ gbé kínní sí làákàyè ẹ̀sìn òfò ní ẹ̀sìn Islam. Allah sọ wípé táwọn ọmọ ẹ̀ ò bá ti ṣe Islam, kó kórìíra ẹ̀. Nǹkan tí bàbá yẹn tó ṣe nìyẹn. Bàbá yẹn wá lé kúrò nílé, ìyàwó ẹ̀ dẹ̀ ti bímọ, wọ́n dẹ̀ lé kúrò nílé pẹ̀lú ọmọ tuntun ọwọ́ ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ lọ gba ilé míì. Tó bá yẹ kó wà ń bí ẹ, kí wọ́n náà lè jókòó, kó lè ronú pé ah, irú ẹ̀sìn wo ni ẹ̀sìn Islam yìí? Kí ló tá Allah ń ṣe báyìí? Kí ló táwọn èèyàn, téèyàn bá tẹ̀lé ọ̀rọ̀ tí Allah sọ, èèyàn kàn máa di èèyàn burúkú ni. Ọmọ tí mo bínú mi torí pé kò ṣe ẹ̀sìn Islam mọ́, mo dẹ̀ kọ ẹ̀yìn sí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sẹ́ ẹ wo.
Àkànbí, Àkànbí ọlọ́ba.
Ọmọ olóore.
Àbòsínléyà.
Ọmọ olóore, ṣe wà ń bẹ̀?
Pé wọn kì í mọ kíní yẹn ń lò because other time
Pariwo orúkọ mi, àwọn ọmọ mi gbóhùn ló sọ mí lórúkọ.
Ẹ mú ẹ ọ̀ mú tara yín, ẹ wo bí máìkì yẹn, ẹ send him, okay.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wàlẹ́kà salam.
Mo kí dáadáa. Orúkọ mi ni Abdullahi Abdulrasheed Ọmọlọ́rẹ̀ nìbàdàn.
Ẹ káàbọ̀.
Ẹ jọ aláwọ̀kọ́ síwájú ogun nǹkan mi, Saheed ọmọ àpòmù yẹsọ wà láàrin yín bẹ́ẹ̀.
Ẹ sọ̀rọ̀ yín, nǹkan lẹ bá wá.
Ó lọ tọ̀lẹ́ ń kúlẹ̀.
So ẹ̀yin lẹ ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ta ló ń jẹ́ Allah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè máa di ìmọ̀ bẹ̀rẹ̀ wọ́n ní kúrò níbẹ̀.
So síwájú tèmi gangan náà fún ara mi fẹ́ bí ń léèrè ta ló ń jẹ́ Allah.
Allah sì gidi ni, tó lápò ọwọ́ ọ̀tún méjì, tó lójú tí ò fi ríran, tó lẹ́nu tí ò lè fi sọ̀rọ̀.
Inú kaba, inú kaba ní díẹ̀.
Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ yẹn náà máa fi ń bọ́. Iṣẹ́ kú ló máa ń ràn yàn, kò lè fún wàrà, ó lè da wàrà nù ní apààyàn ni.
Okay.
Òun lẹ́ ń wò yìí.
But baba ńlá bàbá wa Nábì Ádámù, ta ló dá?
Inú kaba ló ń gbé.
Baba ńlá wa Nábì Ádámù, ta ló dá?
Bàbá ńlá bàbá yìí ni ànẹ́bí Ádámù. Tó bá ní ìyá, tó bá ní bàbá, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lọ́dà.
Ta ló dá? Ẹ ta ló dá Ádámù?
Látara ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló ti jáde.
Ẹ kì í ṣe dá wọn lóhùn. According to ìtàn tó kọ́kọ́ wà tí wọ́n sọ pé wọ́n dá Adam, Yahweh ló dá Adam, kò kí ń ṣe Allah. According to the Jewish tradition, tó ráwọn Jew ló mú ìtàn Adam wá, Yahweh ló sọ wípé òun dá Adam, kò kí ń ṣe Allah. Allah hijack ẹ̀.
Okay. Now, ta ló dá àwọn baba ńlá tọ̀dọ̀ yẹn? Má bínú sá o.
Wọn ò dá àwọn baba ńlá tọ̀dọ̀ tiwa, wọ́n bí wọn ni.
Wọ́n bí wọn. Kàlákọ̀kún mi tura bí súnmọ́ kọ́ lálàá kún fàyà kún.
Ọmọ olóore.
Ọlọ́run ọba àlekè ọlá.
Ọmọ olóore.
Subhanahu wa ta'ala. Ẹ ṣe sùúrù àfa mi àbí babaláwo. Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run ọba àlekè ọlá ló dá gbogbo nǹkan.
Alright, ẹ kí n dá yín lóhùn torí bẹ́ẹ̀ ṣe ka Quran yẹn kó lè yé yín, kẹ́ lè mọ̀ pé yín kọ́ lẹ ní wàmọ́ kàlátà nígbàkún nìkín. So tá a bá máa tú nǹkan tẹ́ ẹ kà yẹn, tó bá yẹ pé Allah ló dá gbogbo nǹkan ní ìtumọ̀ ẹ̀, Allah ló dá gbogbo nǹkan, bí ó ṣe yẹ kó lọ nìyẹn, torí pé yín kọ́ lẹ ní èdè yẹn, ìkàkùkà lẹ́ka.
Ẹ kò síbẹ̀ yẹn fẹ́ ka Lárúbáwá, kò lè dàbí ọmọ Lárúbáwá. Ẹ ṣe get? Ẹ̀sìn òfò lásán lẹ̀ ń ṣe, irọ́ lásán ni. According to nǹkan tó wà nílẹ̀, Yahweh, ìtàn Yahweh, àwọn ló mú àwọn Jew ló mú ìtàn Adam Eve wá. Kò kí ń ṣe Allah wọn hijack ẹ̀ ni. Allah ò dá nǹkan kan. Islam dẹ̀ lẹ́yìn tẹ̀lé ọ̀rọ̀.
Aláàjálè mẹ́ẹ̀.
Allah ò dẹ̀ dá nǹkan kan. Ṣé ẹ ti understand?
Òun àti Muhammadu jọ jalè.
Ó lè Everything.
Muhammadu fi Allah jalè.
Ah, àwọn tó ń ṣe Islam yìí, wọ́n need tọrọ, wọ́n need lesson.
Wọ́n ní di therapy, therapy.
Ọlọ́run, wọ́n nídìí kí wọ́n mú brain wọn kán lọ kọ́kọ́ lọ wash ẹ̀. Ó dàbí pé brain àwọn tó ń ṣe Islam yìí ó ti dúdú. Wọ́n nídìí kí wọ́n kọ́ bá wọn fọ̀ ọ́. Wọ́n ti brain wọn ti kó dust. Wọn ò mọ yàtọ̀ láàrin Allah àti Ọlọ́run Olódùmarè, kò jọra wọn. Èmi náà kan bí pé tèmi náà kàn gbé nǹkan kan dé sìn, fóònù tí mò ń lò ń sìn yìí, bóyá fóònù yìí sìn, bóyá Oppo ní orúkọ ní fóònù yìí, kí n wá sọ pé Oppo òun ló dá gbogbo nǹkan, kí n wá kọ sínú ìwé, káwọn èèyàn náà wá máa gbé kiri, wọ́n máa sọ pé ta ló dá gbogbo nǹkan? Oppo ló dá gbogbo nǹkan. Bó ṣe rí nìyẹn náà. Meanwhile, Oppo fóònù lásán ni. Bẹ́ẹ̀ náà ni Allah, Allah ló dá gbogbo nǹkan. Meanwhile, Allah ṣìgìdì lásán ni.
Dúró síbẹ̀ tó bá gbé kó mẹ́, wọn kò lè kó wọn bí iye ẹ̀dá kò lè dúró síbẹ̀ tó bá gbé kó mẹ́, wọn kò lè kó wọn bí iye ẹ̀dá kò lè kó mẹ́.
Ọmọ èṣù.
Ọmọ àlá.
Ọmọ èṣù. Ṣé
Ẹrú Allah, ẹrú Allah.
Ìbéèrè yín yẹ, mo like ẹ̀ gan o, ṣùgbọ́n ẹ rántí pé àwọn bàbá bàbá ńlá bàbá yín náà tí wọ́n ṣẹ̀dá, Ọlọ́run kan ló ṣẹ̀dá wọn.
Ìyá wọn àti bàbá wọn ló ṣẹ̀dá wọn, ẹ kó mẹ́.
Ayé pé ọmọ èṣù nígbà náà, ẹwà náà Jésù bẹ́ẹ̀ lọ́n pé kọ́ lọ́n fún
Ọmọ èṣù ni wá, ọmọ èṣù ni wá, kò ń ṣe èbú.
Alhamdulillahi pé gbà, ṣùgbọ́n ẹ jẹ́ back to ọ̀rọ̀ ànábì.
Ẹ bá wa sọ dáadáa márùn tánú bí gbélé ayé ṣe.
Dáadáa táwọn bí gbélé ayé ṣe. Dáadáa tó gbélé ayé ṣe pọ̀.
Bí iyẹ̀pẹ̀, ẹ sọ márùn.
Márùn táwọn bí gbélé ayé ṣe. Níjọ́ kìíní àná tí àwọn ọ̀tá ń bi táwọn bíi tí tó ti fẹ́ mọ pé àwọn bàbá yín sójú ẹ̀sìn, táwọn ọ̀tá lé ànábì ní ìwọ sẹ́wọ̀n pé látàpọ̀lọ́ ránṣẹ́ ẹran lọ pé lámọ̀túnmọ̀tún wọ́n ti wọ ànábì ò gbọ́dọ̀ ìwọ sí Ọlọ́run ò gbọ́dọ̀ jẹ́ mí.
Àfà, tẹ bá gbọ́ àlàyé tí mo ṣe, dáadáa tó ṣe là á sọ.
Ṣé dáadáa ṣé dáadáa táwọn ẹbí ṣe nìyẹn? Ṣé dáadáa táwọn ẹbí ṣe?
Dáadáa tó ṣe.
Wàláì, orí àwọn mùsùlùmí ti dàrú, ọpọlọ yín ti dúdú.
Orí yóò pè Ṣe sùúrù.
Wọ́n lè kọ sí síbẹ̀, wọ́n dẹ̀ lè kọ dí sí.
Àfi bí ọ́ìlì tó ti jẹrà.
Àníwèrè làwọn tó ń ṣẹ̀sìn ẹsẹ̀. Tẹ́rí tí ilẹ̀ Yorùbá bá wà liberated tán, a máa wá lọ kọ́ ọgbà wèrè kan.
Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe, ó ní wọ́n lé wọ kalẹ̀.
A máa lọ kọ́ ọgbà wèrè kan, Àkànbí. Àwọn mùsùlùmí la máa kó síbẹ̀ torí wọ́n nídìí kan kọ́ wọ́n nídìí ìtọ́jú tó péye. Ọpọlọ wọn ti dàrú pátápátá. Àwọn Lárúbáwá ti wọ́n ti
Ẹ wá láwọn tó wọ́n gọ̀ láyé ìwà láwọn tó ṣe
Àwọn mùsùlùmí yan.
Wọ́n ti sọnù.
Sà àwọn ọmọ èṣù.
Wọ́n gọ̀ débi ilẹ̀ fi ẹ ilẹ̀ fi jẹ́ kankan nú ayé, ẹ jẹ́
Dáadáa márùn-ún.
Àwọn wèrè lẹgbẹ́ wọn.
kankan nú ayé.
Dáadáa.
Lẹ́yìn pé ẹ wà lẹ́yìn pé
Dáadáa márùn tó ànábì
Ẹ jẹ́ kó sọ dáadáa.
ẹ wà violence.
ṣe sùúrù náà ẹ
Ẹ sọ dáadáa márùn-ún. Ẹ sọ dáadáa
Ẹ rí nǹkan kan
Mr.
márùn-ún tí Muhammadu
Man.
gbèsè lé ayé.
ṣe. Dáadáa márùn-ún, ọmọ ọlọ́rẹ.
Mr. Man. Mr. Man, Mr. Man, ẹ fún láì kí n sọ̀rọ̀.
Àfagídí.
Ẹ ṣe sùúrù, ẹ má ti ọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu. Ẹ fún láì kí n sọ̀rọ̀. Ẹ̀yin lẹ béèrè béèrè, ẹ máa wò mí ìrìn, ẹ máa fi dáhùn question márùn ni.
Ọyẹ ẹ sọ, ọyẹ ẹ sọ, ọyẹ continue, ẹ má bínú.
Dáadáa márùn tánà bí ṣe ó pọ̀, ìṣe márùn nìkan gan ló ṣe.
Àló pọ̀ bí iyèpẹ̀, sàṣọ márùn.
Lórí alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àdárùkọ́ dí àbùsọ̀rọ̀ àbádàbà sí i, nígbà tí wọ́n gbé ànábì dìde lójúṣe Ọlọ́run, òun ni òye tàn sínú ayé. Afọ́jú ni wọ́n gbà tí wọ́n ti dáná bí.
Ànábì ló lé lójú wa fi là, alákọ̀ọ́kọ́ nìyẹn.
Yes.
Ànábì ṣe dáadáa mẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ànábì ló ń bá tẹ̀ máa sin Ọlọ́run wá.
Àlá ẹ àfa alákọ̀ọ́kọ́ tẹ sọ dáadáa ni.
Ló ń bá tẹ̀ máa sin Ọlọ́run wá, ó di méjì.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Alákọ̀ọ́kọ́ pé gbà tánu bí dé lójú gbogbo wa là, nǹkan dáadáa ni tọ́jú àyẹ̀ lójú, nǹkan dáadáa ló ṣe bẹ́ẹ̀ pé ànábì ló dé lọ́kọ́ wa bá sì mọ̀ sí lọ́hùn yẹn ṣe nǹkan dáadáa, nǹkan dáadáa la béèrè.
Ah, ẹni tó kọ́ abáṣe máa jọ́sìn Ọlọ́run dáadáa tó tó láyé yóò sì.
Ìyẹn ṣe dáadáa. Ẹni tó là wá lójú ló ṣe dáadáa. Ẹ̀wẹ́ tó là wá lójú yẹn nísìn, ó ti kó gbogbo ẹ̀ papọ̀ nínú ojú lílà wọlé a lè kọ́ bá sì mọ̀ sí lọ́hùn náà ń bẹ.
Ọ̀dà mo ti gbọ́ tiẹ̀ mẹ́sù.
So ó ti kó ojú lílà yẹn, ti kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ sọ nǹkan mi.
Ànábì fún wa ṣẹ́gun, ó jẹ́ ká ṣẹ́gun àwọn ọ̀tá tán fẹ́ sọ wá di aláìmọ̀kànmọ̀kàn bí irú tọ̀dọ̀ yín yìí.
Ah, òun náà ló là wá lójú yẹn náà. Ẹni tó là wá lójú, ó ti mú wa ṣẹ́gun gbogbo ẹ̀. Nǹkan kan náà lẹ́ ń sọ, ó là wá lójú náà ni.
So ẹlẹ́ẹ̀kejì, nasara alukurihanu, Ọlọ́run sọ̀kalẹ̀ àyàkú àwọn ó fi Kúránì ránṣẹ́ sí pé tá a bá ti gbàgbé o, torí nǹkan méjì náà Ọlọ́run fi ránṣẹ́ sànà.
Ntẹ̀lé rẹ́lẹ̀kejì sọ.
Nǹkan àná tí kò wà sọ́ọ̀mìtù, nǹkan máa ń sọ̀rọ̀, ikú sì kì í sọ̀rọ̀. Ìyìn tí ò kì í sọ̀rọ̀ yẹn ní ó padà jọ mímí àti ẹ lọ.
Kí ni dáadáa mi èyí tẹ́ sọ yìí náà nìyí?
Nǹkan máa ń sọ̀rọ̀ yẹ.
Mo ló mú yín lọ.
Ẹ́
Kí ni dáadáa mi èyí tẹ́ sọ náà nìyí?
Ó lè ju sáyé yìí.
Ẹ lè rí méjì sọ, ọyọ kan tẹ́rì sọ náà nìyẹn. Ẹ sọ kejì.
Ó mú Kúránì wá fún wa ká máa fi rántí ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ̀sìn mi ẹjọ́. Kí lẹ sọ?
Ó mú Àlùkùránì, ó mú wá bá ká máa fi rántí ọ̀rọ̀ Ọlọ́run. Táwa ti fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé bẹ́ẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ gbé yìí.
So dáadáa kánọ́bì ló mú Kúrán wá, ànábì ló kọ Kúrán.
Ẹ wọ́n ó mú wá fún wa ètò lẹ́yìn tí ṣẹ̀ṣẹ̀ gbé.
Sóhun ló kọ? Sóhun ló kọ? Àbí sì kẹ dáadáa ní Kúrán?
Ọlọ́run sọ̀kalẹ̀ rẹ̀ fún ni.
Kí ló kan àgbáyé pẹ̀lú Kúrán? Tí gbogbo àgbáyé ní Kúrán wúlò fún ni.
Ìyìn tó kan àgbáyé Ìyìn tó kan àgbáyé pọ̀ torí Kúránì ló di àgbáyé mú lọ́wọ́ yìí.
Tí gbogbo àgbáyé ní ka Kúrán ni àfa ẹ sọ nǹkan míì, nǹkan ẹ̀kọ́ ẹ sọ èso látẹ̀kùn ẹ̀kan rojọ́ ni. Ẹ sọ nǹkan dáadáa.
Àfáà yóò ní tó fẹ́ sọ.
Ẹ ti sọnù, gbogbo yín ti sọnù.
Ẹ ti sọnù.
Ẹ a ti sọnù. Ẹ sọ dáadáa tí Muhammadu ṣe, ẹyọ kan náà lẹ sọ látàárọ̀.
Gbogbo dáadáa tó ṣe náà la fi sọ òun. Ṣùgbọ́n bàbá ọmọ èṣù.
Ẹrú àlá.
Ọmọ èṣù.
Ẹrú àlá, sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
So, ọba tó ní dédé àsìkò ìkọlọ́ wọlá pé a tó bẹ̀rẹ̀ mẹ́fà lẹ́yìn Ramadan náà.
Sọ dáadáa márùn tí Muhammadu ṣe, ọyọ kan náà lórí sọ látàárọ̀. Ẹjọ́ kẹpọ̀ níbi ẹyẹ báká. Ah, aràn yín lẹ́jọ́.
Jóná, ọmọ èṣù, ọmọ èṣù.
Ẹrú àlá.
Jẹ́nbẹ́ ní bèrè kan, ọmọ èṣù, jẹ́nbẹ́ ní bèrè kan sọ̀rọ̀ dàbí lóhùn.
Ẹrú àlá.
Ta ni tẹ bá fẹ́ bọ kí ní èṣù tẹ máa bọ ẹ mọ̀ ní ìbá kọ́dá ìbá ṣẹ̀dá, ta lákọ́dá, ta la ṣẹ̀dá?
À ń júbà fún aṣẹ̀dá ayé ni.
Ta ni Elédùmarè yẹ? Ta la ṣẹ̀dá ayé yẹ?
The supreme God. Òun ló dá ayé, ló dá ọ̀run.
Bàbá Àkànbí.
Ó dẹ̀ yàtọ̀ sí àlá.
Who is the supreme God?
Bàbá Àkànbí, Akọ́dá àtàṣẹ̀dá yẹ oyè tí wọ́n máa ń jẹ nílé Ifẹ̀ ni.
Who is the supreme God?
So ẹni tó ń jẹ́ akọ́dá wà nílé Ifẹ̀, ó dẹ̀ wà ní.
Ẹ ti sọnù, olórí ibú ni.
Ìyá rẹ̀ ajé, ìyá rẹ̀ ò lè jèrè ẹ.
Ẹwà àwọn ẹrú àlá àgbọ̀ ṣe bára wọn jà.
Olè àti
A ní kẹ́ sọ dáadáa márùn, dáadáa márùn tí Muhammadu ṣe. Tábà wá bí yín pé
Ìyá rẹ̀ ò lè jèrè ẹ o.
Olórí ibú gbogbo yín.
níbo ẹ̀rí ẹ̀rí wo lẹ ní? Ẹ̀rí wo lẹ ní?
Gbogbo àwọn tí wọ́n tẹ́tí sí yín, olórí ibú náà gbogbo yín pátápátá yẹn.
Ẹ ní jèrè o. Ọlọ́run rájà Látòrí Saheed Afọ̀mù.
Ẹ fẹ́ bẹ̀sì Ìsìlámù jẹ́. Ìgbésí ayé yóò bàjẹ́ ni.
Ó ti jó wọn lára.
Ẹni sùúrù.
Àṣẹ àṣẹ.
Ẹni sùúrù, bàbá bàbá ẹ farabalẹ̀.
Saheed Afọ̀mù.
Ah, ẹni bàbá yín, wọ́n bí ni. Bàbá tó bí bàbá yín, wọ́n bí ni. Ta ló ṣẹ̀dá ẹni tó bí bàbá yín yẹn?
Wọ́n bí ní, ìyá àti bàbá rẹ̀ náà ló bí.
Wọ́n bí.
Ìyá àti bàbá rẹ̀ ló bí.
Ẹ lè sóríire mọ́.
Ẹ ti ṣòfò.
Ẹ lè
Ó lè ní ẹ fẹ́ máa ti àwọn èèyàn lọ́kàn. Ó lè gbogbo yín
Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà òpònú tẹ kóra yín jọ ń bẹ̀ yẹn.
Ọgbọ́n jìbìtì, ọgbọ́n jìbìtì, ó lè ń bá ká.
Tí tí wọ́n mọ̀ ń dá èèyàn ni. Ẹni sùúrù, ẹni sùúrù.
Àwọn babaláwo gidi.
Ẹ̀yin òpònú, ẹ̀yin òpònú àgbàlagbà, gbogbo ilẹ̀ dẹ̀ níyàwó lé, ẹ̀yin náà ò bẹ́ẹ̀ ṣe ponú. Ẹni sùúrù.
Ẹ má bínú, Àkànbí, ẹ jọ̀ọ́, ọmọ ọmọlóore, ẹ jọ̀ọ́, one person at a time. Gbogbo ariwo ní background yẹn à lẹ́nìí kankan. Ẹ sọ fáwọn ẹrú yẹn kó dákẹ́, ṣe get àwọn slave yẹn tó wà behind you, ẹ jọ̀ọ́, so that á wà properly. Ẹ jọ̀ọ́, just one at a time. Àkànbí, ẹ go ahead.
Wọ́n gọ̀ gan.
Ariwo yẹn pọ̀.
Ẹ̀yin òdìdí baálé, gbogbo ilẹ̀ dẹ̀ níyàwó sílé, ẹ̀ ò bẹ́ẹ̀ ṣe ponú tẹ̀ ń ho bí ẹyẹ. Ẹ̀sìn máìkì yín tí wọ́n mọ̀ ń dá èèyàn ni àbí wọ́n mọ̀ ń bí?
Ọmọlóore, ẹ ṣí mic kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, one at a time. Àwọn ẹrú yẹn.
Wọ́n máa ń create human being ni àbí wọ́n máa ń bí èèyàn? Àgbàlagbà ní gbogbo yín dẹ̀ níyàwó lé, ẹ̀ ó bẹ́ẹ̀ ponú, ọpọlọ yín wá yòrò, ẹ̀ wá ń ho bí ẹyẹ. Tí wọ́n máa ń bí yẹn ni àbí wọ́n máa ń dá yẹn? Bẹ́ẹ̀ ṣe gọ̀ tó, kò sẹ́ni tó mọ fóònù lòun yẹn, ẹ̀ lè sí máìkì fúnra yín àfẹjọ́.
Ẹ ṣí
Orí burúkú ti bá ẹ ṣe sùúrù bàbá yìí.
Ẹ àgbà àgbà àgbà.
Madam Fudio orí burúkú bá
Ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù. Tí kì í bá ṣe wípé ẹ ní ọgbọ́n.
Tí wọ́n mọ̀ ń dá yẹn ni, tí wọ́n mọ̀ ń dá yẹn ni àbí wọ́n máa ń bí yẹn?
Ẹ farabalẹ̀ bàbá yìí, èmi ò bá yín jàjẹ̀ sìn. Orí burúkú ni fẹ́yìn tẹ́ ń jàjẹ̀ sìn.
Ẹ àgbà àgbà.
Nàìjíríà bẹ́ẹ̀ tó ti bàjẹ́, ẹ túnṣe. Orí burúkú yín ìjà sílẹ̀
Ẹ ó ti fẹ́ yí ó ti fẹ́ yí ọ̀rọ̀ síbòmí. Kò lè dìfẹ́ǹdì àlá.
Ẹ ní sùúrù jọ. Ọ̀tọ̀lẹ́ tó ń sọ̀rọ̀, ẹ farabalẹ̀.
Kò tí wọ́n mọ̀ ń bí yẹn ni, tí wọ́n mọ̀ ń bí yẹn ni àbí wọ́n mọ̀ ń dá yẹn?
Ẹni tẹ́ jọ sọ̀rọ̀ lọ́tọ̀ lẹ́ẹ̀kan. Ok, àwọn tó ẹni sùúrù, àwọn tí wọ́n dá bàbá yín yẹn, àwọn tí àwọn tó ṣẹ̀dá bàbá yín.
Tí wọ́n mọ̀ ń bí yẹn ni àbí wọ́n mọ̀ ń dá yẹn? Answer that question.
Òpònú ẹni tí wọ́n ronú fún.
Ọmọlóore, wọ́n bí Question náà, ṣé wọ́n ń bí èèyàn ni àbọ̀ máa ń dá wa?
Ẹ ti sọnù.
Ẹ jọ̀ọ́.
Mr. Man.
Àwa ti gbà pa sọnù tọ́ wa sọ́nà tó máa ń bíyàn ni àbí wọ́n máa ń dáyàn.
Hello. Ṣé ò ń gbọ́ mi? Ṣé ò ń gbọ́ mi? Wọ́n máa ń bíyàn, ṣùgbọ́n alákọ̀ọ́kún èdè tọ́lọ́run bá lò tó fi dá alákọ̀ọ́kún mí tùrọ̀bì.
Ọmọ ọdún mélòó ni ọmọ ọdún mélòó ni ọ́?
Ọlọ́run bá mú yèèpẹ̀, ó dá wa látara yèèpẹ̀.
Ọmọ ọdún mélòó ni ọ́?
Ah, sọmọdún mi ló tún fẹ́ fi ṣògùn owó ni. Kà á yí
Ọmọ ọdún mélòó ni ọ́? Ìwọ tẹ èmi lè sọ ọdún mi fún ọdún kan ó ń ṣe bàríà náà tó mọ̀ fún ọmọ ọdún yẹn
Ó ní dàgbà tó mi.
Àkànbí Fúlàní ni mo ti lọ wo pé jẹ́ ó Fúlàní ni ọmọ Fúlàní.
sògùn owó ni. Ẹ fílẹ̀ àtẹ́sọ̀, ẹ fílẹ̀ ẹjọ́ jẹ́ Fúlàní. Ọmọ ọdún mélòó ni ọ́?
Ah, ọmọ tó jẹ wo èjì ẹ etí èjì bá ti sọ fún ẹ.
Èmi èmi fẹ́ Mo fẹ́ sọ fún ẹ kọ́ yẹ kó sínú mọ́mì rẹ kó wọ́n tún ẹbí nítorí ó ponú.
Ṣèbí babaláwo ní ẹ kó o ti mọ ẹ̀kọ́ pẹ̀lẹ́ ti sọ fún ẹ.
Ọmọ ọdẹ tí wọ́n mọ̀ ń bìyẹn ni àbí wọ́n mọ̀ ń dá yẹn? Àgbàlagbà ọdẹ níyàwó ńlé o.
Àmọ́ níyàwó náà.
Wọ́n náà wá wò bó ṣe gọ̀.
Béèrè lọ́wọ́ Saheed Apòmù tó kó yín jọ.
Ó ponú débi ọjọ́ ronú. Gbogbo ẹni tí ìwé bá ti ronú fún làákàyè rẹ̀ mọ́ ń yòrò ni.
Ọmọlọ́rẹ.
Mò ń dẹ́ lóhùn.
Bàbá Àkànbí, ẹ má bínú jàre. Ọmọlọ́rẹ, ọmọlọ́rẹ.
Mò ń gbọ́ ẹ.
Ẹ má bínú, ẹ kálẹ́ jàre, ẹ kú àtàrọ̀. Báwo lọ̀dọ̀ yín?
Ó ponú débi.
Ta ló ń bá mi sọ̀rọ̀? Ṣé Saheed Apòmù ló?
Ẹ sọ dáadáa márùn-ún. Ẹ èmi lélẹ̀ ìyá Ifámọ geography. Ẹ sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe láì rojọ́. Dáadáa márùn-ún. Ẹ mọ̀ pé pọ̀ ń bẹ̀ yẹn, ẹ lè pín sọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan kéèyàn kọ̀ọ̀kan sọ. Kó ṣáà ti pé márùn-ún láì rojọ́ kankan, ó simple gan. Dáadáa márùn-ún Muhammadu tẹni ká tẹ̀lé tó jó lórí tó jẹ́ ẹni tí a torí ẹ̀ dáyé, ẹni tá a torí ẹ̀ dọ́run, ẹni tó níwájú, ẹni tó lẹ́yìn.
No.
Dáadáa márùn-ún péré tó ṣe. Bí mo ṣe sọ pé dáadáa márùn-ún yẹn, kẹ́ list bíi 20, 30, 100, òun ló pè yín kí gbogbo ó lè bá di mùsùlùmí padà lálẹ́. Ó yá.
Tó bá fẹ́ di mùsùlùmí, kọ́kọ́ jẹ́ n wo fídíò ẹ. Ṣí ojú ẹ sí kámẹ́rà ẹ. Tó bá nígbà kó fẹ́ di mùsùlùmí, sí kámẹ́rà ẹ. Tó bá nígbà kó fẹ́ di mùsùlùmí, sí kámẹ́rà ẹ.
Ṣé kàn já
Tí opinion àbí kí ni?
Ṣé kàn já yín bọ́ọ̀lẹ̀?
Yín fún?
Ṣé máa bọ́ọ̀lẹ̀? Ṣé o gbọ́ voice mi?
Wàhálà ẹni tó kéré ẹni tó kéré jù náà àwọn òpònú tó wà bẹ̀ yẹn ó ti wọ
Ṣé o rí orúkọ mi Ifámọ geography ń bí báyìí?
Saheed, mo mọ̀ pé wọ́n náà ni Saheed.
45 years.
Saheed, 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 mo mọ̀ pé wọ́n ni.
Gbogbo yẹn wá gọ̀. Ah, ìbànújẹ́ lẹ jẹ́ fáwọn òbí yẹn o.
Saheed, ah, Ọlọ́run, ìbànújẹ́ ọmọ Àpòmù ni ẹ o.
Ṣé o wá lè ṣé o wá lè sọ dáadáa márùn-ún?
Ìbànújẹ́ ló jẹ́ fọmọ Àpòmù.
Níbo ló ti fẹ́ rí lẹ́yìn kí wọ́n lọ tọrọ owó ń bí òkú?
O lè sọ dáadáa márùn-ún tí Muhammadu tó ní ká tẹ̀lé ṣe.
Ìta ti sọ yẹn kọ́ Saheed, orí ẹ̀ ò pé o. Adúrú oore tó rí lára Ìsìláàmù, gbogbo ẹ̀ ló dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo ètò rínú Ìsìláàmù yóò bàjẹ́ mọ́ lọ́wọ́.
Ẹ wo ẹ wo bí èrè ṣe pa kájá.
Gbogbo òdùn tó rínú Islam yóò bàjẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo iyì tó rínú Islam yóò bàjẹ́ mọ́ lọ́wọ́.
Lọ lọ sùn lọ sùn, àwẹ̀ ti tán, lọ mú gbó ẹ.
Kí ló ń dùn ẹ́ báyìí? Kí ló ń dùn ẹ́ báyìí?
Ah, Saheed, Saheed Apòmù.
Ọ̀rẹ́ wa, ẹ já farabalẹ̀. Sọ dáadáa márùn-ún, dáadáa márùn-ún.
Ah, Saheed, Saheed, àní dáadáa tó gbé Islam ṣe yóò bàjẹ́ mọ́ lójú.
Ṣé ṣé Muhammadu ò ṣe dáadáa rárá ni?
Ó ṣe dáadáa fẹ́ mi, ó lè ṣe dáadáa fún ọ.
Mo ti gbọ́, mo ti gbọ́, èmi ti gbọ́ báyẹn.
Saheed Apòmù, Saheed Apòmù, dáadáa tó rínú Islam yóò pọ̀ ọ́ lẹ́kún.
Títí ẹ tí ò ní bàjẹ́ mójútó. Títí ẹ tí ò ní bàjẹ́.
Saheed Apòmù, Saheed Apòmù, dá mi ó sọ pé nam.
Àní mo ti gbọ́. Títí ẹ tí ò ní bàjẹ́, ìwọ náà mójútó dáadáa, ó ti yẹ báyẹn.
Saheed Apòmù.
Ọmọlọ́rẹ, sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe.
Ẹ lè ṣe kí wọ́n engage àbí ṣé wọ́n fẹ́ wá búyàn ni?
Márùn-ún péré.
Ẹjọ́ ẹjá tẹ̀síwájú, àwọn èèyàn fẹ́ lẹ́ǹ bíbá ẹ̀. Ọmọlóore àmì ọmọlóore, ẹjọ́ ẹ wà, ẹ jẹ́ kó wà educational ẹjọ́. Ifámọ geography, ẹjọ́ ẹ engage wọn ká máa gbá àwọn sùúrà àti àyà wa ẹjọ́.
No, ẹ̀yin lẹ lè engage wọn. Tí tó bá ń gbọ́ voice mi, ó máa ṣépè ní ẹ kàn try ẹ engage ẹ.
Why this man will just give you headache.
Ẹ má drop ẹ kàn engage.
So
Tẹ́ bá tí ò bá ti.
He have only headache to share for here. He didn't know anything. The only thing tí bọ̀bọ̀ yìí mọ̀ ojú pé kó tọrọ owó bí òkú, kó dẹ̀ lọ kakúlẹ̀ aláwọ̀ fòkù, kó gbowó bí kó mọ, kó lọ bá wọn sínlé. Gbogbo orí burúkú tí ń ṣe kiri dé 45 years old nìyẹn.
Ok, ẹ jẹ́ kí mi engage wọn then kó bá wa mú ẹ̀rí wá, ẹ̀rí gbogbo nǹkan tó ń sọ. So Mr. Ọmọlọrẹ Kalẹ́sà, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣí mic yín.
Ẹ kalẹ́ o.
Kalẹ́, ẹ já calm down now, eh? Látẹ̀kan ṣé kò rẹ̀ yín ni? Ah.
Ah, ìyá ọ̀gbá èṣù.
No, olóṣòbò Allah ní kẹ́ pé olóṣòbò Allah.
Ah, aláàtú ò kì í ṣe sínà. Orúkọ wọn lẹ́pọ̀.
Olóṣòbò Allah lórúkọ mi, ẹ jọ̀ọ́ ẹ já engage.
Ah, yóò gbá èṣù ni wọ.
Engage now.
Mò ń gbọ́ ẹ báyìí, ẹ bẹ́ẹ̀ tà sọ fẹ́ sọ̀rọ̀ gidi, mò ń gbọ́ ẹ.
So ṣe lè fún wa ní nǹkan márùn-ún dáadáa tánà bí ṣe pẹ̀lẹ́ rẹ̀?
Nǹkan dáadáa táwọn bí ṣe pọ̀, àǹtí mi.
Ẹ fún mi márùn-ún náà pẹ̀lẹ́ rẹ̀ pẹ̀lú evidence ibi tá a ti lè rí kà.
Ṣé tó sì lè rí kà?
Please.
Alákọ̀ọ́kọ́, bàbá rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìyá rẹ̀.
Okay, ẹlẹ́kẹta ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ gangan gan.
Ànábì.
Ṣé o ti bímọ?
Okay.
Ṣé o ti bímọ?
Ànábì.
Ṣé o ti bímọ?
Mo ti bí triplets, mẹ́ta ni mo bí.
Ah, mẹ́ta ló ti bí.
Alhamdulilayi, yes.
Alhamdulilayi.
Alhamdulilayi. Ó yá, ó yá, ẹ máa ṣépè lọ, ó yá, ẹ ṣépè fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ìṣépè fún ẹ sórí jẹ́mi ẹ sọ̀rọ̀.
Ẹ ṣépè fún wọn, ṣe bẹ́ẹ̀ lẹ́nu ni now.
Mi ìṣépè fún jẹ́
Ẹ ṣépè fún wọn, ẹ ti ń ṣépè látẹ̀kọ̀ now. Continue, tó bá jọ́kùnrin nìyẹn, ẹ ṣe tán.
No, No, ìyá ọgbà èṣù.
Tẹ́pọ̀n yín bá tóbi, ẹ ṣépè yẹn, ẹ ṣe tán. Finish your job, ó yá.
Ìyá ọgbà èṣù, sọ fẹ́ gbọ́rọ̀ mi? No, já sọ̀rọ̀.
Ẹ máa engage, this is your last chance, ẹ jọ̀ọ́. A máa drop yín, ẹ máa gbẹ́ lómi wá sókè, ẹ jọ̀ọ́. Ẹ calm down, okay? Ẹ ti sọ ìyá mi, ìyá mi, ìyá mi.
Okay, mo ti calm down.
Tẹ́mi bá mention ànábì yín nísìn, ẹ bẹ̀rẹ̀ sí ń ké. Ṣé mo pé mi ti bú yín látìgbà tí mo ti wà lórí panel? Tí n bá bú mọ́mì ànábì, ẹ ké. Tí n bá bú àlá, ẹ ké. So ẹ jọ̀ọ́, ẹ já fi gbogbo ìyẹn lẹ̀. Ẹ behave bí adult, ẹ jọ̀ọ́. Ẹ ṣe kalas, yes, kalas, ẹ̀yin náà ẹ behave bí adult. So ẹ fún wa ní nǹkan márùn-ún pẹ̀lẹ́rìí tànábì ṣe tó dáa.
Nǹkan márùn-ún tánà bí ṣe. Alákọ̀ọ́kọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, átàmì nábì yìí náà, òun là nábì Ọlọ́run tó parí tó dẹ̀ sí ogbó dáadáa fún wa. Òun ló mú wa kúrò nínú ìyà, òun ló mú wa kúrò nínú ìpayé kékeré tẹ̀yìn wá yìí.
Ìyàwó lẹ wà nínú ẹ̀ tẹ́lẹ̀, ìyàwó ló ń jẹ yín tẹ́lẹ̀.
Àwọn èèyàn ponú gan-an.
Ọmọlóore, ìyàwó ni àwọn ancestors wa ń jẹ tẹ́lẹ̀ tánà bí ìparẹ́.
Ah,
Yes, ọ̀la ọ̀la sí.
Oh, this man.
So
Ground yìí ti noisy jù, ẹjọ́ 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 drop wọn jọ. Ah, ó ti wà stressful.
Mi ò mọ kó ìran àwọn èèyàn, ọpọlọ wọn ti kúrò ní pé ó dọ́ta, ó ti kúrò ní pé ó dúdú, ọpọlọ àwọn èèyàn ti yòrò, àwọn èèyàn ò lọ́pọlọ lórí mọ́ rárá rárá.
So tẹ́ bá wo
Muhammadu tẹni ká máa tẹ̀lé, ẹ lè rí dáadáa mẹ́ta sọ nípa ẹ̀, just three. Èmi gan mo lè sọ dáadáa 10, 20 tí dáàdì mi ṣe, mo lè sọ 10 tí màá mi ṣe tó ẹ pẹ́ lè kankan ò lè ṣerú ẹ̀ fún mi. Kẹ wá sọ dáadáa mẹ́ta péré, márùn péré tí Muhammadu ṣe, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ṣé Muhammadu tẹni ká máa tẹ̀lé náà nìyẹn, tí ò sí nǹkan kan tó special nú ayé ẹ̀ tó dáa? Hey, má bínú, ẹ jọ̀ọ́.